Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lósì, àárín ọpọ́n gbangba ìta ọ̀run. Ìbà bàbá, ìbà yèyé, ìbà tí wáyé ọjọ́, ìbà tí wọ̀ oòrùn. Adéyẹmí lọ́jọba, ìlú tùbà, ìlú tùṣẹ, lẹ́kú ké bí eku, lẹ́yẹ ké bí ẹyẹ, lọ́mọ èèyàn fọhùn bí ọmọ èèyàn. Adéyẹmí ní ọjọba ìlú wa yìí, tìlú ó tùbà, tìlú ó tùṣẹ, téku ó ké bí eku, tẹ́yẹ ó ké bí ẹyẹ. Ọ̀wọ́n owó ni wọ́n ń pè lówó, ọ̀wọ́n iyọ̀ ni wọ́n ń pè látẹ́, omi ló wọ́n la bá ń lọ sódò lọ́ọ̀rẹ́ dèsun omi. Adífá fún ìyọ́ wọn èyí tí ó kiri àpò ìlẹ̀kẹ̀ lọ sọ́jà Èjìgbò mẹ́kùn. Ọdọ́jọ́ Èjìgbò mẹ́kùn, ayé ò béèrè pé kí ni wọ́n ń ta, wọn ò yọ owó ohun tó gbé lórí. Adéoyè ní ọjọba, ìlú tùbà nílùú tùṣẹ, lẹ́kú ké bí eku, lẹ́yẹ ké bí ẹyẹ, lọ́mọ èèyàn fọhùn bí ọmọ èèyàn. Adániwáyé orúkọ wọn porí. Adífá fún èjì ọ̀bàrà tí ọmọ fojoojúmọ́ ayé wẹrí alájẹ lónìí kọ́ wẹrí ìníwe. Èjì ọ̀bàrà ọlọ́bàrà lónìí gbẹ̀sìn dúdú gùn, ọ̀yá gbẹ̀sìn dúdú, ọlọ́bàrà lónìí gbẹ̀sìn pupa gùn, ọ̀yá gbẹ̀sìn pupa. Ẹ̀yin ìlú, ṣe rí ifá àwọn méjèèjì lọ sórí.
Àdùpẹ́ ifá wọn sọ re.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin olóyè, ṣe rí ń tó jáde lójú ọpọ́n ifá mi? Ifá ń tọ́ka sí pé bá a bá fi Adéoyè jọba ìlú wa yìí, ìlú ó tùbà, ìlú ó tùṣẹ, kódà eku ó ké bí eku, ẹyẹ ó sì ké bí ẹyẹ, ọmọ èèyàn ó fọhùn bí ọmọ èèyàn, a ní tilé rùkú jáde, bẹ́ẹ̀ la sì ní tìta gbangba rùkú wọlé.
O ṣeun adúpẹ́. Ifádáre ẹ̀dú agbọ́ṣẹṣẹ fáyálé, agbẹ́yìnkùlé mọyé odù tó wù, agbọ́fà tìpìtìrán ọ̀kàrẹ̀. Ifá ń tọ́ka sí pé Adéoyè ló tọ́ lọ́ba. Bádéyẹmí bá jọba, ìlú ò ní tòrò.
Ifá ò sọ bẹ́ẹ̀ o. Ọmọ oyè ló náà, àwọn méjèèjì ló yẹ, àmọ́ bá a bá fa Adéoyè jọba, yóò dùn gbọ́ngbọ́n ó sì kàn sí i.
Àmọ́ kò sẹ́ni tí ò lè jẹ́nu ọmọ oyè méjèèjì.
Àmọ́ ifá kan tẹ̀wọ̀n jù kan lọ. Ọ̀rọ̀ àgbà ni.
Kì í ṣe pé kò sẹ́ni tí ò yẹ lóyè nù wọn.
Àwọn méjèèjì wọ́n yẹ lóyè.
O ṣeun.
Ọ̀dà a jẹ́ pé ifá sọ tiẹ̀ lásọ̀ọ́sẹ́kù, ifá ń relé o.
O ṣeun. Àbọ̀ owó, àpò ọmọ.
Àṣẹ o.
Ibi lẹ́gúnlẹ̀ sí.
Àṣẹ.
Ifá ó sì ṣègbè lẹ́yìn gbogbo wa.
Àṣẹ o. Mo kí gbogbo olóyè.
Àní fọ́jú inú.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni ẹ ṣé o, àbọ̀rú àbọ̀yè.
Ẹ ṣeun.
Bóòtọ́ ọ̀rọ̀ bá dé ẹjẹ́ á sọ. Ifá rọ̀jò ń bẹ̀.
Ó rọ̀jò.
Ó sì là á, ó là á lọ́tún, ó là á lósì.
Kíní ni.
Ó yé gbogbo wa, ó yá wò, ó yá
Gbogbo wa pátá ló yé.
Kò sí ṣíṣe, kò sáì ṣe. Ẹ̀yin olóyè, ẹ bá pe àwọn ọmọ oyè wá.
Bíṣẹ́ òpè ní àìpẹ́ṣẹ́. Kọ́kàn kan bí àwọ̀ bàbá àṣọ̀nà.
Ọ̀tún ọ̀rọ̀ rèé o.
Ṣé bá a ti fọ̀rọ̀ sí náà làbà?
Ọ̀rọ̀ yí padà, wọ́n ní àwọn méjèèjì náà kójú òṣùwọ̀n. Kí wàá ló tó kù.
Bó bá ṣe rí náà nù. Ó ti tán.
Ẹ mọ̀ wọlé.
Ẹ káàbọ̀.
Ẹ kú ètò. Ìlú náà ò ní dàrú. A ṣe pẹ́pẹ́pẹ́. Èyí téwú ṣe nílé arọ́.
Jìnwìn jìnwìn ìlẹ̀kẹ̀ ńlẹ̀ Adéyẹmí.
Ẹ rí.
Awo àjíkí. Adéoyè awo àjífọ̀rọ̀ rere lọ. Ìlú yìí ò ní dàrú. Ẹ ṣeun.
Ẹ rí ẹ̀yin ọmọ oyè, ẹ ṣeun, ẹ kú oríire. Àti dífá, àwa àjòyè ti ṣe bó ti yẹ ká ṣe. Adéyẹmí, ìwọ ni fámú.
Ṣé ń bí ọ̀rọ̀ yìí tún bá dé nìyí ni àbí bò?
Kí ló bá dé?
Báwo ló ṣe ń bá bọ̀ tẹ́lẹ̀?
Nígbò sígbò lẹ́nu kí n dìde ní kí n wọlé pé ọmọ oyè, ṣé lójú mi ní tí ifá ń tọ́ka pé ifá àti Adéoyè ó tẹ̀wọ̀n ju ti Adéyẹmí lọ.
Báṣọ̀run, kí ló dé tó mọ tágbà rẹ mọ ń ṣòro bí èwe? Mo sì wí fún ọ, ara ohun tí ń dàgbà láàmú rè. Ṣé ọmọdé ni mo ń ṣe ni ṣàgbà tó ń gbọ́rọ̀ dání láàmú ni? Ẹ wo etí tí ń dùn yìí, ó ti lé lọ́dún 15 tí mo ti mọ̀ sí. Nígbà tí etí ń dùn àgbàlagbà láti bí ọdún 15, kàkà kó ṣèwòsàn kó wá bí etí ọ̀hún ó ṣe lọ, iye kò mọ mú èwo elépo, iye mọ fi rin tí iye mọ etí òun á ṣe ṣìn, òun ló fà etí tó ń dùn òun ló kọ sí babaláwo.
Bẹ́ẹ̀ kọ́, èmi tí ẹ rò pé etí ọ̀hún ti gbádùn ni, torí àná lọ́sẹ̀ yọ òwú elépo lọ́sẹ̀ yọ kúrò létí.
Èmi.
Ìmọ̀ràn mi sí òní lọ́ọ́ dá padà, dá òwú padà.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìlú ò ní bàjẹ́ o.
Ẹ ṣe ìdarí bẹ́ẹ̀ bá jẹ́.
Bẹ́ẹ̀ bá jẹ́.
Kò ní bàjẹ́ nígbà tí yín, nítorí kò bàjẹ́ nígbà àwọn aṣíwájú. Ẹ jẹ́ ká bẹ̀rù Elédùmarè. Àwa náà kéré jù ní bísọ̀hún yẹn, àwa náà gbọ́ ohun tí Ifá ń sọ, mo gbọ́ ohun tí Ifá ń sọ, mo gbọ́ ohun tí Ifá ń sọ nítorí Ọlọ́run.
Ṣẹ̀ráyé báyìí. Ẹni tá a fi jọba nílẹ̀ etí mẹ́bàá ògiri wọn o.
Kò ìjọba o, ó ti ń gbé etí sógiri.
Ẹ wá gbọ́ o, ẹ má jẹ́ ká torí ojú inú ká fọ́tò de o, nítorí èèyàn bá torí ojú inú fọ́tò de, ó ń tọ̀ wọ́n àárín lókun o.
Ta ni ó tójú inú fọ́tò de? Wọ́n ń fetí tí ẹ̀gbẹ́ ògiri, ó ti fi rá rẹ̀ hàn o.
Ẹ̀yin lẹ béèrè ọ̀rọ̀, nígbà tẹ́ ẹ béèrè ọ̀rọ̀ ló ṣe fún yín lésì. Ẹ̀yin lẹ́nu pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ń pọ̀ pa, ó sì ti ta bá gbogbo yín nu.
Ọ̀ṣọ̀run, ọ̀ṣọ̀run, ẹ dà lóru àbí?
Èmi.
Ìwọ ló dà lóru.
Èmi àbẹ́yìn.
Olóyè, ǹjẹ́ ẹ rántí ìgbà kan tí mo gbá olóyè kan létí? Kí ló ṣe?
Ó ṣẹ̀wọ̀n ìjọba o, nítorí ẹni tẹ́tí ń dùn tẹ́lẹ̀ etí rẹ̀ wulẹ̀ dín ní o, wọ́n sì pé wọ́n ló dín létí mọ́ṣẹ̀yún.
Èèyàn tó bá bá wúlò fún ìlú lẹ́mọ̀ sọ̀rọ̀ ní bẹ́ẹ̀ nípa rẹ̀. Bí mo bá gbá eléyìí, adájọ́ ò tún fún mi lẹ́bùn ni.
Ọ̀tún má dalẹ́kun, jẹ́ kó dán wò. Bí ọmọ kékeré kan bá ṣíwọ́ tó bá ìlú làbẹ́làbẹ́, ẹ pọ́n ní ògbédẹ̀yìn. Bá ọba ìdánwò, ewo tí ó so lọ́wọ́ rẹ yóò wù tó yìí.
Èrò lẹ pa.
Ta ni?
Abájọ Tádé oyè náà ti fi ń sọ̀rọ̀, àṣẹ ìwọ lọ́kọ́ lọ́fọ̀.
Gbọ́ ẹ̀yin olóyè, bí ọ̀rọ̀ ni ẹjẹ́ á ti mú, ẹ̀yin lẹ́ béèrè. Ẹ bẹ́ẹ̀ ni.
Tá a ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀.
Ṣé bí èmi yín lọ́jọ́ wà ní?
Ọba tá a fi jẹ ní ọmọ létí mẹ́bàá ògiri wọn o.
Nígbà tẹ́yìn sọ fẹ́ mi Ṣé ọ̀rọ̀ ní?
Ọba onífìtínọ́tì. Ṣẹ́ni tí ìjọba yìí
Alẹ́ ìgbọ́ngàn tí ó ti fásọdé.
Olórí ọ̀dọ́ ọ̀dọ̀wọ́ bẹ̀pẹ̀lẹ̀ gbẹ̀rẹ̀lẹ̀ ọ̀ka rẹ̀ gbogbo lẹ́kọ̀ọ́ àlàáfíà jókòó. Àmọ̀ rẹ̀ wú lọ́sàn-án, ṣé kò ṣòro?
Àwọn ọ̀dọ́ ló rán mi sí bàbá olóyè.
Èmi gan ti mọ̀ pé ọ̀rọ̀ tó ṣẹ̀ lódò bí òòṣà kan yóò ṣẹ̀já ni. Kí ni àwọn ọ̀dọ́ ìlú wí o?
Àwọn ọ̀dọ́ ní kí n sọ fún yín pé à ń gbọ́ fínrínfínrín pé ẹ fẹ́ fi Adéyẹmí jọba. Bàbá olóyè, ẹ má dán wò ó.
Ọ̀wù ọ̀dọ́ ìlú nígbà ó ṣe pé iṣẹ́ ìlú náà là ń bá yín ṣe, òwò yín lájọ ń wọ̀, iṣẹ́ tẹ ẹ̀ràn wa, iṣẹ́ tẹ ẹ̀ràn kò ní jẹ́ fẹ́ yẹ. Ń tẹ́ ẹ gbélé wa lọ́wọ́ ni gbogbo alamọ̀ pé làásìgbò tó bá lù wá, bá ṣèjọba àbá àjọba ló bá lù wá. Níbi tí wọ́n dẹ̀ ti ń jọba ọmọ yìí pọ̀ nígbà sì ti dí fátá àti ṣe bí wọ́n ti ń ṣe, tí Ifá wá sọ pé Adéyẹmí ni Fámú, kí ló tún kù? Ẹ wò mí o, ẹ̀ṣẹ̀ tí Adéyẹmí bá ṣẹ̀ òun ni ẹjẹ́ àgbọ́ àbáwí, yóò sì bẹ̀bẹ̀ ló bá tán, á sì gbé sórí ipò bàbá rẹ̀ ó bá tán.
Bàbá olóyè, ẹ ń sọ pé Adéyẹmí ni Fámú, àwọn kan sọ pé Adéoyè ni. Bàbá olóyè, ń bá advice pé kẹ́ ẹ pé gbogbo òlùjọ káwọ̀ ọ̀dọ́ náà wà ń bẹ̀ kán dín fàyẹn lójú wa, èèyàn tí fá bá mú ńgbà yẹn á clear sí everybody. Nítorí kíni agbọ́n ń sẹ́, ìkàmọ̀dù ń sẹ́, ojú olóko rèé kàndùkàndù. Bàbá olóyè, tí ẹ bá fi Adéyẹmí joyè lẹ́yìn wa, ewu ń bọ̀ nìyẹn o. Ìlú ló rán mi iṣẹ́ o, àtàwọn ọ̀dọ́ bó ṣe jẹ́ nìyẹn.
Olórí ọ̀dọ́. Àbí mo á ń lálàá ni?
Ìwọ̀ sí kílè yìí. Kí ni ń bọ̀ báyìí o? Balógun.
Ọ̀tún ìlú.
Ojú mi mọ̀ sọnù, mo rí mú e.
Ó ṣèmi náà bẹ́ẹ̀.
Ìmúdi méjì lágbárí. Ọ̀ pàdé Àkànjí lọ́nà.
Àkànjí olórí ọ̀dọ́. Mo pàdé rẹ̀, kódà ojú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́.
Bó ti rí nu, ẹni tó wá bá mi fà nínú ilé láìpẹ́ yìí ó kọjá sísọ. Àwọn ọ̀dọ́ ìlú ló rán wá o. Ó ní gbogbo ọ̀tọ̀kùlú ló ti pẹnupọ̀ náà ti fìmọ̀ ṣọ̀kan wípé a gbọ́dọ̀ fi Adéyẹmí jọba.
Kí wọ́n rò débẹ̀.
Ó sú mi.
Ṣáà ní tẹ́ báyìí.
Ẹ̀tẹ́kẹ̀ ó dòdì. Ṣẹ̀kẹ̀rẹ̀ bá wọn ròde ìbànújẹ́, èmi ò ní tẹ́ǹtì mi.
Èmi náà ò ní tẹ́.
Ó dà bó bá rí bẹ́ẹ̀. Ìwọ ò mọ̀ pé bí ọmọ bá gbọ́ngbọ́n kúkú.
Ìyá rẹ̀ náà gbọ̀ngbọ̀n àti ṣínṣín padò.
Ẹ bó ti rí nù. Ṣé o mọ̀ pé pàjẹ́ mọ́mu balẹ̀rù ìhàlẹ̀ ní fúnru wa? Ibo là ń pàgbà tá a bá kó lórí ẹ̀?
Kò sí.
Ṣóde ti yá.
Ó ti yá.
Ṣóde ti yá.
Ẹ̀rọ tó gbó cháchá dandan kó yẹ kó bá tẹ́rin lá.
Ẹ já lọ.
Ìsín tó bá ti kékeré mọ̀ wẹ̀ kò ní ṣaláì tún dàgbà ìpìà. Àwọn kẹ̀.
Ẹ mà lẹ́ ń bí o. Ẹ ǹlẹ́ ń bí o.
Eléwo nu o?
Ẹ jọ bàbá Fáyẹlé là ń béèrè o.
Mò ń bọ̀ o.
Ah, bàbá o.
Ọmọ ọba Adéyẹmí. Ṣé àṣì nǹkan o?
Kó má bàa sí náà ni bàbá. Mo gbọ́ ìròyìn pé ẹ máa wá tún ifá yẹn dá lọ́la ní ààfin.
Ọmọọba, lóòótọ́ ni àwọn olóyè sọ fẹ́mi náà, wọ́n látún fá dáńgbàgede lọ́la.
Nǹkan tó mú mi wá báyìí gan nìyẹn bàbá. Ṣé rí, mo fẹ́ kí ẹ bá wa dá ọgbọ́n sí kìnìún ọ̀hún, kí ifá ọ̀hún kó jẹ́ pé èmi ló máa mú.
Àfọwọ́mọgbọ́n ọmọọba, èmi kọ́ lèmi ò mú ọ. Ifá ni, ifá lọ́mọ̀ràn tó mọyún ògbín nù karahun. Ẹlẹ́rìí ẹni ifá bá tọ́, tífá bá tọ́ sí, tífá bá lọ́ tọ́ sí, òun ni fọ́ọ̀mù. Èmi kọ́ ni ò mú ọ, ọmọọba Adéyẹmí.
Ẹ wo bàbá, ẹ jẹ́ n sọ fún yín. Ṣé rí, ìlú yìí ti kọjá ká tún máa wá ẹni tí ò lajú, tí ò jáde, ká máa gbé sípò ọba. Ẹ máa láti lo ẹni tó ti jáde, tó ti rí gbogbo bí ilé ayé ṣe ń lọ. Kí ìlú bá lè tòrò, káwọn ọmọ aráàlú náà kan bá lè jẹ àǹfààní irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣẹ́ni tí ò jáde, tí ò rí nǹkan kan lẹ fẹ́ gbé síbẹ̀ ni? Ẹ wo bàbá, ẹ máa bá mi wá ọgbọ́n dá sí kinní yìí. Kó lè bá rí dá iṣẹ́ rí. Ẹ wò, ẹ rí, ẹ bá mi di eléyìí mú náà. Owó òbí lélẹ́yìí. Ẹ tá bá ti parí nǹkan tẹ fẹ́ ṣe lọ́la yẹn tó yọ sí báwa ṣe fẹ́ kó ṣe rí. Ṣaka báyìí.
Ọmọọba, wọ́n á ṣe ìrànlọ́wọ́ kan fún bá ń mú lọ́wọ́ ná.
Bàbá ni ẹ dì í mú sẹ́. Ẹ wo, èmi ò ń fún yàn nǹkan kí tuntun gbà. Àwọn olùṣèyàn náà máa ń ṣe yẹn.
Àìmọye tán fún yàn tán gbà padà, ọ̀ ṣe bá ń gbà yìí lọ́nà, ó ní tí mo fẹ́ sọ lé lórí.
Bàbá ni ẹ dì í mú sẹ́.
Àní ọgbà lọ́ọ̀ mi, ọkọ mi, gbàgbàgbàgbà lọ́ọ̀ mi ná. O ṣeun. Àjẹbí ni ifá tèmi, kì í ṣe pé mo fowó rà. Ọ̀gbọ́ ifá yálé ló kọ tèmi. Báńkẹ́fà mi inú Àjàdí Ṣàngó tó gùn ní bàbá tọkọ mi fa ló sì bí mi lọ́mọ. Bó bá jẹ́ pé àmọ́ ń gbàbọ̀dè ìlú ìhò ní rí bí ṣe rí, n ò ní torí pé wọ́n lẹ ẹdẹ kí n bẹ̀ ẹ̀dẹ̀ jẹ́, torí bí n bá tẹ ẹdẹ díẹ̀ dẹ̀ ni wọ́n padà sí. Kí n wá gba owó kí n tún ifá dá, kọ́ wá jẹ́ pé bí tó wà lórí ni kí n wá sọ pé wà látẹlẹsẹ̀ tó ṣeé ṣe. Ifá ni ò mú ọ, èmi kọ́ ni ò mú ọ o. Ọmọ ọba, o ṣeun, a máa ríra.
Ẹ bàbá.
A máa ríra ọmọ ọba, èmi ẹsẹ̀ ló ń fá bẹ́ẹ̀.
Ẹni tá dé wò rí ẹ̀ kò ní mú wa fi ń ṣàgbà lọ́wọ́. Ẹni tó ní mú wa fi ń ṣàgbà lọ́wọ́. Adé kò máa wọrí ẹ̀. Kí ni ká ti ṣe yìí sí? Ṣá ó gbọ́mọ bá fọṣù ni. Àmọ́ wá ṣe ó máa má ṣe.
Bàbá Fáyẹlé, bàbá Fáyẹlé o, àwọn adé ẹjọ́ àbúrò mi lára ò yá bàbá o.
Àbúrò mi lára ò yá o.
Èmi ló ṣe é tẹ́ fi jọ́ pọ̀ tó báyìí kẹ́ ẹ tó gbé wá.
Bóyá ṣe lálẹ́ àná nìyẹn o bàbá o.
Arákùnrin.
Bàbá.
Èmi mo ṣe.
Ẹ mọ nǹkan tẹ́ ṣe. Wọ́n ní kẹ́ ẹ gbowó ẹlẹ́gbowó. Àrẹwà gbẹ̀mí lálẹ́ yìí ní báyìí.
Ẹ mọ̀ mú kékeré lóòótọ́. Ẹsẹ̀ mi lẹ wá yọ̀bọ̀n sí èmi lẹ fẹ́. Irọ́. Ifá ọlọ́. Ayọ̀ mi. Ilẹ̀ ọ̀gẹ́dẹ̀ àkọ́kọ́ yẹn sí. Akáwẹ́rẹ́kẹ́ mọ̀jọba ló fún mi.
Ikú, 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 ilẹ̀ mọ̀ ń jẹ̀yìn. Ẹ dákun, ṣé Ifáyalé ti lọ náà nù?
Fáyalé ti rè wàlẹ̀ àṣà.
Àbó sùn, àbí ká gbé ní dìde kan padà lọ, àbó sùn ni, nítorí kò sí ohun tálágbára ò lè dá lára o.
Ń sì ń ṣe mí náà bẹ́ẹ̀.
Ń ṣe ní ṣe mí bí àlá.
Ẹ má bá wọn pariwo, ẹ fi wọ́n lẹ̀ máa wò wọ́n ní o.
Ǹlẹ́ o jàre.
Ṣó ń da báyìí? Ẹ jẹ́ ká bira wa léèrè, ṣé bó ṣe yẹ kó rí rèé? Ẹ̀yin tí àwa ń wò gẹ́gẹ́ bí òpó tó gbé ìlú yìí ró lẹ́yìn ìgbà tí ọba wàjà, ká mú ọmọ oyè míì ló dọ̀ràn báyìí o. Fáyalé ó di fáńbí alóruwa lójú, a ní kó wá lọ da ní gbàgede ìlú. Kílẹ̀ tó mọ ẹ pa Fáyẹlé mọ́lé, ẹ pa Fáyẹlé mọ́lé. Ó yé mi, àjẹké lánàá ọmọ fòṣọlẹ̀ ọkú lé mi. Ẹ jẹ́ ká fura fura lògùn àgbà, àjẹ́ tó ké lánàá ló pọ̀ mọ́ o.
Adéoyè, Adéoyè, mú ọ̀rọ̀ yìí mú wálẹ̀, mú wálẹ̀. Tá a bá ní bí ejò ṣe gùn tó ní ká ṣe dáná ẹ̀, ó ṣeé ṣe ká sunlé. Ẹrù tí ò bá sì kì í ṣe tẹnikẹ́ni mọ́dílé wọn lórí o. Bó bá jẹ́ pé nìkan ló pa babaláwo tó sọ̀rọ̀ rẹ̀ yìí, ó máa rẹ̀ tó dáa, ó sì tún kú onítọ̀hún. Òun ti rí gbogbo wa, àwa ò sì rí. Ṣùgbọ́n mọ́ pojúbo tó kùn sẹ́nìkankan lọ́wọ́, mọ́ pojúbo tó ẹ̀ sí wọn lọ́rùn.
Bàbá, Bàbá ẹ ṣeun.
tèmi ò jù bẹ́ẹ̀.
Tọmọdé tàgbà máa ń bẹ́ gbàgede. Wọ́n retí kí ni fáfẹ́ fọ̀ lóhun o, kí la fẹ́ sọ fáráàlú.
Ṣé yẹn ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ìwọ ṣáájú, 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 nṣó ń bẹ́ẹ̀ nṣó. Ẹ̀lẹ́ o, aburú ò ní ṣẹlẹ̀ ọ̀dẹ gbogbo wa.
Ọmọdé ní í ṣe, ọmọdé ní í ṣe. Ìfàyàlé.
Eré ìtawà ń fà tá a sọ pé Adéoyè ní Fámú, tá a sọ pé Adéyẹmí ní Fámú, àbíyẹ nǹkan ni gbogbo wa torí rẹ̀ dúró lónìí. Báyé bá fẹ́, báyé bá kọ̀, ibi tí gbogbo nǹkan ti máa tù tó mọ ọba ibẹ̀ l'Elédùmarè bá. Ṣùgbọ́n ìtawà ń rò ó mọ̀ tún yàtọ̀ sí ìtò ṣẹlẹ̀ yìí o.
Bàbá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ já wa sí i, ẹ já mọ tó ń ṣẹlẹ̀. Àbẹ́yẹ̀ wọn ni.
Elédùmarè ò ní jẹ́ kí ilé ayé gbogbo wa ó bàjẹ́. Èyí tá a gbọ́ rèé o, wọ́n ní lóru mọ́jú òní onífátà rò pé yóò wà dáfá fún wa lẹ́yìn kí gbogbo wa ó mọ̀ fún kásìkò ká mọ ibi tí ọ̀nà ẹsẹ̀ ti tọ́ lọ́nà gbó. Onífá òun kú kílẹ̀ ní tó mọ́. Ṣùgbọ́n ẹ gbọ́, béèyàn kan bá lóun fèmí ní di tíra láyé, ọba mi òkè ń bẹ lókè tí ń wòran rẹ̀. Ẹ jẹ́ á mọ̀ pé ìran atakóró wọnú àdókò ò lè gbọ́mọ inú rẹ̀. Ẹ gbọ́, gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú babaláwo yìí, èèyàn tó bá pa gúnugún ni wọ́n ní òní kádùn, èyí tó bá pa àkàlàmàgbò wọ́n ní òní kásùn. Gbogbo ẹ̀dá yòówù tó lọ́wọ́ nínú ikú kátàkárà onítọ̀hún òní pọ́sùn kan. Ẹ gbọ́, ibi àṣẹ mọdéhùn, ibi àṣẹ mọwà yìí o, bọ́kẹ́tẹ́ bá fìrù balẹ̀ àṣẹ dénú. Kọ́ńkálukú yín máa lọ lé yín nírọ̀wọ́ ìrọ̀sẹ̀, nítorí àmọ́ tí ń bẹ lẹ́yìn ọ̀fà o, wọn ò sì ní forí ẹnìkan kan wa pààrọ̀ tẹlòmíì, ó sì ti dàṣẹ nù.
Ẹ máa lọ lé máa rí yín, a máa rí gbogbo yín.
Ikú ọba, ikú ọba, owó lẹ́wẹ́rẹ́ tálábà fi rọ́pò. Bọ́ba bá lọ, ọba náà ni ó gbẹ̀yìn. Ọba ò ní kúrò lórí ìtẹ́, ká mẹ́ràn síbẹ̀. Ikú ọba.
Bàbá Ibo, ìwọ náà tó bá wọn dá sí i, ọlọ́tẹ̀ ni ẹ.
Kọ́mọkọ́mọ mi ò lè jẹ́rìí ẹ. Tí máa gbá ẹ ní etí, wọ́n tẹ̀sẹ̀ lébà fún ẹ, kí ló ṣe?
Ẹ wọ ẹ̀mí mi ó wọ lókè, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ jọ torí ẹ. Kó tó ṣẹlẹ̀ ni pé mo tẹ̀lé wọn, mo fún yín sẹ́yìn gbogbo bí ṣe wọ̀ mí.
Ìwọ tí wọ́n sọ fún wọn látẹ̀kọ́ pé kó pa wá, kó ṣá wa, àbó sọ̀rọ̀. Ó ń lóyún lẹ́ẹ̀kan ni.
Ẹ wọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ọmọ ẹ máa fọ́ ká ṣáàtì o, ẹ máa fọ́ ká ṣáàtì o. Ó tó ẹ̀yin èèyàn mi. Ṣé fẹ́ gbọ́? Ẹ ká mọ tó àwọn aṣẹlẹ̀ ń sìn. Kọ́ ṣẹlẹ̀ pé mo fẹ́ kẹ́ lé wọn pa. Kẹ́ ṣàyà láyà wọn, kẹ́ rú wọn, ẹ lé wọn pa.
Ẹ̀yin olóyè, à ń pe ọ̀rọ̀ yìí lówè, ó lárónù. Gbogbo nǹkan tẹ́ ní kí n ṣe pátápátá ni mo ti ṣe, kò sí kan náà ẹ̀ báyìí tí mo ṣe. Àwọn ọ̀dọ́ àti ẹbí Adéoyè wọ́n dẹ̀ ń fárígá, kí la máa ṣe báyìí?
Omi alágẹmọ ti bímọ ẹ̀ tán, àìmọ̀ ọjọ́ ó sì kù sí lọ́wọ́. Àwa ti pagbo ọjọ́, ó kù sí ẹ lọ́wọ́ kó o mọ̀ ọjọ́. Òǹwòrán ló sì ti wà níkàlẹ̀ yìí. Ẹni tí ó fi ọ́ ṣe yẹ̀yẹ́ ó fi ọ́ ṣe yẹ̀yẹ́, ẹni tí ó sì tí ijó tó ọba jẹ́ tó bá dùn mọ́ òun náà ó sì kí ọ. Ìwọ ló kù sí lọ́wọ́.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó yẹ ká ṣe la ti ṣe, babaláwo tó ń dí wa lọ́wọ́ àti yanjú ẹ, kí ló tún wá kùn báyìí?
Ó bá tán síbẹ̀ àbí? Kò burú, àdánù lọ́wọ́ rẹ̀, èṣù ní bẹ́ńlẹ̀ yìí, òkú bọ́ọ̀tì ṣẹ̀ṣẹ̀. Ṣé ìwọ ẹni tó bá fẹ́ gbóúnjẹ lẹ́nu ẹni, ọ̀nà ẹ̀mí ló ń wá? Ṣé béèyàn bá parú onítọ̀hún rò pó léèwọ̀ ni?
Ìwọ kàn sí.
Ayé gbẹni ṣe ń wáyé àtijọba, ẹni tí ò ráyé kò lè ráàyè.
Kù sí ọ lọ́wọ́.
Ó kù sí ọ lọ́wọ́. Ẹnìkan ìgbèjà ìwọ̀, èèwọ̀ ni ó gbèjà rẹ̀.
Kò yá ṣe bọ́n ṣe wí. Ṣé o bó o bá ṣe ó kù sí ẹ lọ́wọ́.
Ẹ̀yin ẹ fìyẹn lẹ̀, ẹ wò ibi tẹ́ ìràn mi dé gan, ọ màá ṣe kọjá bẹ̀, ẹ̀yin gan á gbọ́.
Ọ jàre.
Mọ́mí, ẹ kú jókòó.
Olórí.
Síta, oúnjẹ ti ready.
Ó ti ready. Ẹ̀yin olóyè, ẹ ká lọ jẹun.
Ó ṣe ẹ̀gbọ́n fún mi.
Ọmọ ọwọ́ wẹ̀, ó sì ń kéwe.
Hello. Ẹ ibẹ̀ ni mo wà yìí náà, mo ò rí kankan nínú. Yeah. Pé wà ẹ wà around. Ẹ jáde, ẹ jẹ́ n rí yín náà.
Prince, respect baba.
My prince. Respect.
Ẹ wà okay baba. Paradise tọ́lọ́run bá jogún fún àwa rè, Ọlọ́run ọba àlùjọ náà ti wà rẹ̀, rí i pé kò tóbi jù, kò rẹ̀ kéré jù. Ibi táwa ti ń ṣe bẹbẹ rè, ẹ ṣáà mọ̀, ibẹ̀ náà dẹ̀ lọ́lọ́run ṣe inú fún wa tó jẹ́ àgbàlá àtúra wa ni. Nǹkan kékeré náà ni gbogbo yẹn náà. Ẹ ṣáà mọ̀ àwọn ọmọ oró tí ń sọ ń pa àwọn náà lọ dúró yìí. Bẹ́ẹ̀ ṣe rí wọn, èèyàn tutù lójú ni, kò sára tó lè dà àwọn eléyìí. Wọ́n lè pẹ̀yàn kan kéèyàn 100 kù sí. Àti wípé olúmọ tẹ̀ ń wò yẹn, tẹ́ bá ní kó lọ gbé wá, kò tó wọn ní ìṣẹ́jú 5, wọn nídìí alábàárù, ó máa dé bíbá yẹn sínsìn. Àti wípé a pọ̀ jù báyìí lọ gan-an, a pọ̀ gan-an, wọ́n ti iṣẹ́ mi máa wà gbà mí, ó lè jẹ́ èèyàn kan lásán ló máa lọ operate ìrọ̀rùn yẹn ló máa já sí. Làgàtàrì crack. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan yẹ kẹ́ mọ̀ pé àfihàn nídìí introduction, ẹ ṣáà mọ̀ bó ṣe ń lọ. Nǹkan kékeré torí ẹ̀ mo ní káwọn náà yọ.
Actually, ó mọ̀ pé mo ń sọ̀rọ̀ jù. Ẹ̀yin guys, ẹ jọ̀ọ́, ṣé tí tẹ́ bá lè execute business yìí and it comes out neat, clean, bí ṣe wà yìí, màá kọ́ fún yín ní ₦2.5 million. If this job now comes out tó dẹ̀ yọ tó jọ mí lójú, màá fún yín ní balance ní 2.5. To sum up everything, ó jẹ́ ₦5 million.
Respect. Ìpínlẹ̀.
Ẹ jẹ́ n kó wa.
Igwa. My prince. My prince.
Mo kí gbogbo ẹ̀yin ẹbí Sàlàkọ́. Inú mi dùn pé mo pè yín, ẹ sì wá. Àmọ́ ohun tó yà mí lẹ́nu wípé ṣé ìwọ̀nba ọkùnrin méjì péré ta nínú ẹbí Sàlàkọ́ náà ni? Láti bí ìjẹta tí mo ti ránṣẹ́ sí gbogbo wọn pé kí wọ́n wá, ẹ̀bùn náà wòrí àga ló ṣòfò tó yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Adéoyè ní pàtàkì ń tá a fẹ́ sọ ń bí lẹ́nìí. Ṣé ó tọ́ kádéoyè fẹ́ dípò bàbá wa kó mọ̀ dé bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti mú un? Ha, níbo là ń bọ̀rọ̀ lọ yìí? Ó yẹ ká ti Adéoyè lẹ́yìn bí ìgbà ẹ̀kẹ́ ti fi ọwọ́ ti ilé. Ẹ mọ̀ wípé a kì í jẹ́ akérèmọdò nítorí nǹkan abẹ́ ni. Ká ràn án lọ́wọ́ ó dórí ipò bàbá wa. Àbí ṣé a máa wò ni? Ilé ìkùlọ́ lọ́bẹ̀. Àwa la ní nǹkan wa, àwa la sì jẹ́ lágbára lọ́wọ́ Lédùà. Ṣùgbọ́n kí ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀ o, tá a bá kọ̀ tí a ò ti Adéoyè lẹ́yìn, bóyá ni oyè ọba yóò tún kan ìdílé bàbá wa ẹ̀ mọ́. Ẹ wò ó, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ á fi ọwọ́ sowọ́ pọ̀ káàtìlẹ́yìn ni o kó dórí ipò bàbá wa, nítorí pé eléèkù òun ló ní ọ̀bẹ. Mo fi àwọn bàbá wa, mo fi bẹ̀ yín, ẹ dákun o, ẹ yẹ jọ wá nǹkan sí o, kílẹ̀ rò sí o.
Olórí ẹbí, ẹ ṣé mo dúpẹ́. Alájọbí akúkú gbé gbogbo wa.
Àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ yìí, èmi fẹ́ bí kí ni nǹkan tá a máa ṣe pàtó tẹ̀fẹ́? Torí.
Rí mo rò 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 mi ò ríro. Àmọ́ nǹkan tó wá ń sọ sí mi lọ́kàn báyìí nísìnyí pé bóyá káwa náà ká dá owó gidi ni o, ká lọ gbé fún àwọn olóyè, bóyá wọ́n á rí tiwa rò.
Olórí ẹbí, owó dídá bíi bò àlówó kankan dá o. Ìfẹ́ ti mú Adéoyè ọ̀rẹ́dì. Ẹ jẹ́ kí gbogbo wa gbárùkù tì í kó dórí tẹ bàbẹ́ àdánwò kankan, àlówó kankan dá o, owó bíbò.
Ẹ̀yin ẹbí, mo kí yín, mo kí yín, mo tún tún yín kí lẹ́ẹ̀kan sí. Ẹ kúkú mọ̀ pé tó bá ti ń dorí ọ̀rọ̀ báyìí mi ò lálàáfíà. Ń tẹ́ bá ti ṣe lèmi rẹ́ láti máa ń ṣe o. Tó bá lè dìjà kó dìjà, tó bá lè dogun kó dogun, kò sí ní tó bá ṣẹlẹ̀.
Ó dojú ẹ̀ o. Gbogbo yín ní ẹ fọwọ́ tì wá lẹ́yìn. Bí tá bá ń lọ ká máa nìṣó ẹ̀sìn náà ti wà wá débẹ̀. Ẹ kò séwu. Wọ́n ní kíní ìkíní rẹ ni olóhùn ló kó wọ́n ń lo odò. Wọ́n bá dé lóògùn ló bá.
Ẹ dákẹ́jẹ́ ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi, ayé yóò ní dá, ẹ ṣe àmì. Ta ló sọ fún bẹ́ẹ̀ jẹ́ alẹ́ kan nu yín?
Kò máa sẹ́ni tó sọ bẹ́ẹ̀, ẹnì kankan sọ bẹ́ẹ̀ rárá.
Ẹ dákẹ́. Ẹ mọ orú ọmọ tó máa ń wẹ̀ ní ìdílé ayé mi. Ọmọ bíi Gúdásì òun ló máa ń wù mí jù. Abẹ́ ìṣọmọ Gúdásì. Abẹ́ ẹ̀ ṣọmọ Gúdásì. Ẹ lè yọ lọ́hùn. Ẹ lè yọ lọ́hùn. Ẹ dúró, ìpàdé irú ìpàdé wo lẹ ṣe?
Àjọ ìpàdé àjọ là ń.
Ẹ̀yin kọ́ ìyá.
Àdájọ kò ṣàjọ ni ìpàdé òye ni ìpàdé òye ni.
Ìpàdé òye. Ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe.
Dídé o. Ẹ fẹ́ jọba, ọ̀pá.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹran tí wọ́n fún Ògùn, Ògùn fagídí gbà ni? Ká tó wá sọ̀rọ̀ ẹran tó fún Ògùn pé gbà ẹran ẹlẹ́lẹ́ yìí o.
Ẹ wò ó. Ẹ jẹ́ kí n fún yín ní first and the last one, kí lè jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin. Ní ìjọ́kíjọ́, ìgbàkígbà tí n bá ṣe mistake, tí a bá rí yín pé ẹ pé ìpàdé òṣì kan náà ṣe meeting, àbí ẹni ṣe ìpàdé àwọn aláta àbáwọn eléyìí, ẹlòmíì àádọ́rùn kábọ̀, ẹ wá ròyìn fún ara ayé bọ̀rùn ṣe.
Ṣé wọn mọ̀ pé àwa gangan ni ikú ni? Ikú tó ń bá wọn gbé, tó ń bá wọn jẹ, tó ń bá wọn mu.
Ẹ kò yé wọn débẹ̀ ni, because àwọn ọba kú mọ́ ti bá kú mulẹ̀ báyìí, wọ́n dẹ̀ ti bá ìsàn olùgbà àrùn gan pẹ̀lú wọn jọ ń ṣe meeting, meeting náà lọ ń ṣe mí báyìí. Òwò ọ̀gá dé, mo tiẹ̀ láìkí pọ́ǹkì orí tiẹ̀.
Lójú ẹ̀ sókè. Lójú ẹ̀ sókè.
Tí a máa fi kúrò bíbá ẹ máa kọrin orin.
Ẹ wọ́n bí crack kí ló kù sójú yìí.
Ẹ orin lẹ a máa kọ fún wa sìn. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o. Ẹ bá ẹ tí bá lè rẹ́rìn ẹ máa kú ni o. Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o.
Ẹ ó yẹ dákẹ́, ẹ mọ́ni tẹ́ máa kọ́. Ṣé mọ́ni tẹ́ máa kọ́, ṣé ẹ gbọ́? Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o.
Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o.
Ẹ ti máa kọ́ sàṣì ẹ ti máa gbọ́dọ̀
Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o.
Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o.
Bàbá níta ló pa yín, ẹ sọ fún wọn pé crack aka American lollipop ló pa yín.
Bàbá tún bí yín dáa, ẹ fi pàdé mi, ṣẹ gbọ́.
Ó dẹ̀ dá yín lójú pé wọn kì í ṣe adigunjalè?
Rárá o, DPO. Kódà níbi tí wọ́n dé, wọ́n gba nǹkan kan lọ́wọ́ ẹnikẹ́ni. DPO, wọ́n wá ṣe nǹkan tí wọ́n rán wọn ni.
Nígbà tá a ti mọ̀ pé wọn kì í ṣe òun sí, àwọn wo lẹ́yìn wá suspect? As in, àwọn wo lẹ́yìn rò pé ó lè ṣiṣẹ́ yẹn?
Ọ̀gá DPO, àwọn tí èmi fura sí tó dẹ̀ dá mi lójú pé àwọn náà ṣiṣẹ́ yìí, àwọn ẹbí májòbàjẹ́ ni. Torí àwọn tí wọ́n rán wá gangan pàápàá, wọ́n ní ká foyè lẹ̀. Àwa pẹ̀lú aládẹ̀jọ́ ń du oyè.
Àwọn tó dẹ̀ ràn wá náà ńgbà tó dé, ọ̀rọ̀ oyè yìí náà ló ń sọ pé ká foyè lẹ̀, ká má bẹ̀ ní kẹ́ni dóye mọ́. Olóyè fẹ́ mọ̀ pé àwọn ẹbí má jò bàjẹ́ ni. Ẹ ṣàánú, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbà wá.
DPO, ẹ gbà mí, ẹ má jẹ́ kí wọ́n tú ẹbí mọ́ ní lórí, ẹ ṣàánú mi. Ah. DPO, ẹ ràn lọ́wọ́ o, ẹ ṣàánú mi o.
Hello, Sergeant Olówó. Yeah. Máa fẹ́ kí o arrange àwọn èèyàn mẹ́ta pẹ̀lú ara ẹ̀ mẹ́yẹn. Kẹ́ lọ sí ilé ẹbí májẹ̀ kó bàjẹ́. Kẹ́ rí i pé ẹ arrest olórí ẹbí wọn wá fún mi. Gbogbo ẹni tẹ́ bá bá ń bẹ̀ pátápátá. Yes, ẹ kó wọn wá síbí báyìí. Ẹ má jẹ́ ó pẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo ní call ni o. Hello.
Yeah, DPO. Yeah. Good day, good day. Àwọn kan ti wà ní ọ́fíìsì yìí báyìí. Ṣé torí whatever tó fẹ́ sọ, mo ò fẹ́ kẹ́ gbọ́ anything tó fẹ́ sọ rárá rárá rárá, ẹ kàn lé wọn dànù. No, there's ₦1 million cash.
Ẹ
Wọ́n máa gbé wá bá yín láàárọ̀, okay? No, I don't care. Ẹ kàn send wọn out ni. Ẹ má tẹ entertain any kind of a discussion from them. Just send them out. 1 million ti wá fún yín. As early as 7 a.m. wọ́n máa ti kó owó yín wá fún yín. Ẹ̀yin náà mọ̀ mí náà, èmi kọ́ láti jọ ń ṣe irú àwọn kan báyìí.
Ẹ má worry, ẹ má worry, ẹ fọkàn balẹ̀, ṣẹ gbọ́, ẹ fi ọkàn balẹ̀, ṣẹ ti gbọ́, ẹ má worry.
Thank you very much. Ẹ ṣé gidi gan. Yeah, thanks for the cooperation. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan, ẹ ṣé. Hello, yeah. Ṣé Sergeant Olówó ṣì wà mẹ́ẹ̀? Yeah, gbé fóònù fún, jẹ́ kí n bá sọ̀rọ̀. Sergeant Olówó, ẹ terminate operation yẹn. Yeah, má worry. Màá explain fún ẹ tó bá ti dé, má worry. Màá explain fún ẹ. Thank you.
DPO.
Yes.
Ṣé ò sí?
Kò sí nǹkan kan. Ẹ̀yin àgbàlagbà yìí, ẹ máa burú. Mo ti gbọ́ láti ẹnu àwọn èèyàn gidi nínú ìlú yìí pé ẹ̀yin family gangan lè ń dá wàhálà sílẹ̀. Yes, wọ́n lẹ́yìn lè ń dà lúrú. Ẹ wá gbéra yín wá bá mi lọ́fíìsì sí, ẹ wá ń parọ́ fún mi.
Láyéláyé, ká má rí DPO. Ah, àwọn òun wùwà bàjẹ́, n tó bá tọ́ sáwa ńlá wa jà fún. DPO, ewu orí mi, ṣé wọ́n fi parọ́ ni? Àbẹ́ẹ̀ rí ni.
Ẹ mọ nǹkan tẹ́ wá ṣe báyìí sí. Any two option. The first one, either kẹ́ dìde nsìn kẹ́ máa lọ lẹ́yìn. The second one, kí ni káwọn boys become getting arrested.
Ó tó yẹn ni.
Yes, wọ́n ti yìn wọ́n sẹ́ẹ̀. Ẹ má worry.
Àbúrò mi, wo ọ̀rọ̀ burúkú bàbá ẹ ṣe kò burú, Ọlọ́run ọ̀dà.
Ọbalọ́lá.
Bó ṣe ń ṣe ló ṣe máa ṣe ṣọ́ọ̀ mi yẹn. Believe me, bó dẹ̀ ṣe ń mú àwọn informations yìí wá, ìwọ náà mọ̀ pé wà á gbádùn mi. Yeah, wà á gbádùn mi.
Prince, make I tell you something. Wo nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún ẹ ni pé ọkùnrin ni ẹ o, ọkùnrin ní ẹ cutlass, ọkùnrin ní àdá, ẹni tó máa gbẹmú go ọkùnrin ni. Ìgbà tí mo dé ẹ kìíní DPO, kò tí ì jẹ́ kó sọ èèyàn kọ́kọ́ tó máa sọ̀rọ̀ oye jẹ́dí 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 jẹ́dí.
Ṣé o ti rí ọkùnrin ò ń fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣó yẹ kọ́tọ́kùnrin fi ju ọkùnrin míì lọ nìyẹn. Wọ́n á dákẹ́, it's just action ni, kò sọ̀rọ̀ jù. Ṣọ́rọ̀ mi yé? Owó wà, agbára wà, kí la wá ń pariwo fún? Ẹni tí ò lágbára ló ń pariwo, gbá òfìfo ló ń dún.
Lọ ọlọ́pàá léwọ́, yes.
Anyhow na mo ti ṣètò nǹkan tí mo sọ fún yín, alright? And dear? Dear? Bá mú kinní ọ̀hún yẹn wá. Nna.
Mo máa gẹ pátọ́ lé ní.
Nna.
Gbọ́ pẹ́ mi mo máa ga.
Oh my God, you know.
Wọ́n gẹ̀ tán.
No. Ọ̀hún ni mo fún.
All right.
Thank you. Prince. Mo rò pé Ghana must go ni mo máa fi gbé owó lọ. Mo rò pé envelope péré ló máa fún mi.
Nah. Nǹkan tó mú wá kékeré ni is just piece of information ló fún mi. Ṣọ́rọ̀ mi yé, ṣòrí bí information ẹ bá ṣe ń pọ̀ sí, lówó ẹ náà ṣe máa pọ̀ sí.
Tí mo mú information wá, bọ́ mi lọ́ máa pọ̀ sí. Ètí ọba lélẹ̀.
Ee, má kọ́ra ẹ lẹ́ni, ṣó yẹ? Etí ọba nílé, etí ọba lóko.
Okay.
Ẹ má parẹ́ ẹ. Kò jù bẹ́ẹ̀ lọ ẹ.
Ẹ bí ṣe fẹ́ sọ náà ni mo rí ẹnu.
Nana. Yeah, Maria.
My funny God.
Well, at least I'm looking for a good purpose.
Àbí o.
It's getting us the information now.
Kókó tèmi ṣàtijọba, kémi náà dẹ̀ di olórí.
Ẹ fi ọkàn balẹ̀, ìyẹn ti ṣe é ṣe already now. Ó wà.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú Adéjọgbọ́n o, mo kí gbogbo yín lọ́kùnrin àti lóbìnrin o. Ìlú Ayédọ́gbọ́n ò ní dàrú nígbà tiwa o. Ẹ à ń pòrò yín lówè, ó ti ń lárónú o. Ṣé bá ṣe máa wò rè? Àwọn bàbá wa ń sọ fún wa pé Adéyẹmí ni Fámú aláàgbà. A ní kó bá a tú ifá yẹn dá pé ọ̀tọ̀ lèèyàn tí Fámú. Ó kú ọ̀la tó máa dífá, wọ́n pa bàbá tó fẹ́ dífá. Wọ́n fẹ́ bàálù ìjọba wa lórí o. Ẹ jọ kí la lè ṣe sọ̀rọ̀ yìí?
Kò sí ṣíṣe, kò sáì ṣe, àti náà ní gba àgbà náà jẹ ni. Tó pé kí ni àwọn bàbá yìí máa lọ, àwa tó máa kù náà nìyí, àgbà àgbà náà ni.
Ẹ wo, ẹ ká ní sùúrù o, because àwọn bàtà fẹ́ lọ kojú ẹ̀ yìí, àgbàlagbà ni wọ́n o, wọ́n lóògùn o, èmi ò lágbára o. Ẹ̀rọ Kẹ́mi nìkan nìyá mi bí, mi lè yẹ kó wá pa mí fún ìyá mi o.
Olórí ọ̀dọ́, ọ̀rọ̀ sùúrù kan nìkan tó wà nílẹ̀ yìí o. Mi ò lè wá kú, kò lè róye lè bàbá ẹ̀ jẹ o. Pátápátá báyìí là ń fọjú, kùmọ̀kùmọ̀ báyìí là ń dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀ tán, ìjà ló máa ń dálẹ̀ o. Gbogbo wa nínú ìlú yìí la mọ̀ pé Adéoyè òun ni Fámú. Ọwọ́ adífá èké aláwọ̀ Fadéyẹmí jọba láéláé kò lè ṣeé ṣe, àní gbà.
Àní gbà bẹ́ẹ̀.
Àní gbà Bẹ́ẹ̀ ni.
Àní gbà.
Ẹ wọ ẹ̀sìn bẹ̀ lọ bá wọn dá sí. Tọ́wọ́ fọmọ lójú báyìí ọmọ ríran ojú tó fọ́ máa wọ báyìí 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 báyìí. Ọ̀rọ̀ tó wọ ńlẹ̀ yìí ó ti kò mí ọkọ̀ gbọ́gbọ́ wá. A máa jà ní ìjà náà lọ́ máa gbẹ̀yìn ẹ̀.
Ẹ wo ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká ṣe sùúrù o, torí pé ohun tá a fẹ̀lẹ̀ mú kì í bàjẹ́, ohun tá a bá fagbára mú báyìí òun ló ń le koko o. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ ká fẹ̀lẹ̀ ṣe o.
Olórí ọ̀dọ́, tí àwọn ọ̀dọ́ ìlú Ayédọ́gbọ́n bá ń sọ̀rọ̀, èwo ni tàtọ̀hún nìwá kòbòkòbò? Ṣé wọ́n jẹ́ bí ọ̀dọ́? Wọ́n bòwe jẹ́ fọlọ́wé tó bá fọmọ lọ́dún mọ́ ríran, ó fẹ́ bòwe jẹ́ fọlọ́wé. Ẹ wò, ẹni kó máa kó mi kó máa lọ jàre.
Ẹ lọ má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀, gbogbo wa náà ìlọsíwájú ìlú ìlà fẹ́.
Ìlọsíwájú ìlú ìlà fẹ́ kankan náà ní wá.
Ẹ jọ fẹ́ o, tí ọ̀sẹ̀ tó pé nínú ọ̀sẹ̀
Ẹ jókòó jàre bàbá mi.
Ẹ jókòó.
Ṣe tó kọ́ ló ṣe kọ́.
Mo pàdé o. Ẹ ra o, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú pàdé o.
Àwọn nìyẹn o.
Ẹ jọ ta lẹ́yìn o?
Ẹ jọ̀ọ́, wọ́n rán wá láti ìlú kejì ni. Wọ́n ní ìlú Ayédọ́gbọ́n yìí, wọ́n ní bí ọmọdé ṣe ń kú náà ni àgbà ń kú ní. Wọ́n ní ká wá béèrè pé kí ló fà á, kí ni díẹ̀ gan-an tí ọ̀rọ̀ yìí fi rí báyìí.
Ẹ wọ ẹ̀yin bọ̀bọ̀ kan mi tó dé, nǹkan tó ṣẹlẹ̀ kò lé ọ̀rọ̀ ẹ ọmọ àjọba wọn ò jọba.
Gbẹnu sọ̀rọ̀ jáde. Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ má da àwọn lóúnjẹ jàre. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ àjọba àjọba ni. Àwọn olóyè ìlú yìí wọ́n dífá. Ẹni tí ifá mú wọn ò mú, wọ́n gbẹ̀yìn bẹ́bọ jẹ́ nítorí pé ẹnìkan ti lówó lọ́wọ́, wọ́n wá lọ gbé ọba fẹ́ tó lówó. Àwọn ọ̀dọ́ ò sì ní gbà.
Ó tọrọ ni kò yẹ kẹ́ gbà. Ah, wàláhì tó yẹ pé mi gan ni màá bínú ju bẹ́ẹ̀ ṣe ń bínú yìí lọ. Ẹ tún bínú tó ń torí ẹ ń ṣe ọmọ ọkọ, tẹ́gbọ́n ọmọ ọkọ ni yín ni ó yẹ kẹ́ bínú jù báyìí lọ. Ẹ ti bínú, ó ti tutù jù. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ta ni ó lówó lọ́wọ́, ta ni ò lówó lọ́wọ́, àti pé ta ni Ifá mú gangan náà?
Ẹ ṣé o bàbá ọkọ mi. Adéoyè ní Fámú torí pé Adéyẹmí lówó lọ́wọ́.
Ó sì kò dákẹ́ àbọ̀ lórí burúkú ni gbogbo yín. Ẹ wà, ta ni ìpàdé wèrè pẹ̀lẹ́ ẹ̀ ọlọ́jà pẹ̀lá síwín? Èmi ò ráyè ọmọ kú yà ń sunkún. Ajákú ológbò náwó, àwọn méjèèjì ń kọ́ ẹran ògùn ni. Tí bá yin èèyàn kan láàárín gbogbo yín lẹ máa bá lọ. Kí ló ṣe yín?
For your information, èmi náà pè ní crack aka American lollipop.
Ìkìlọ̀ ni mo wá ṣe fún yín bíbáyìí. Ìjọ́kíjọ́ tí mo bá tún rí ìpàdé olóṣì olórí burúkú tẹ̀ ṣe ń bíbáyìí, mi ò rẹ́rìn rí o. Ọjọ́ tí mo bá rẹ́rìn, gbogbo yín tẹ̀ wọ́n bíbáyìí pátápátá lẹ́ máa kú.
Ìbọn tí Arnold Schwarzenegger tó lóòkù nínú Terminator, ó ní máa fi fọ́ orí gbogbo yín dànù. Tẹ bá dẹ̀ doubt mi, ìwọ ó dà ń pọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀.
Ẹ wá wọn pariwo ní mọ́ṣáláṣí o, ṣọ́ọ̀ṣì lọ ti máa ń lọ o, kẹjá kó ní lọ pé.
Now ẹ̀yin ẹgbẹ́ ọ̀dẹ̀ tẹ̀pẹ́ ẹlẹgbẹ́ ọ̀dọ́ ìlú Ayédọ́gbọ́n, mo rò pé lójú ẹ̀ fi ríran. Àwọn àgbààgbà nù yín ń gọ̀ lọ, wọ́n sọnù. Ẹni tó yẹ kẹ́ gbọ́n ẹ̀ náà sẹ́nu pẹ̀lú wọn. Wọ́n ní olówó lolóyè, ẹnìkan báyìí gbọ́dọ̀ fi yìí lọ́ máa fi ṣe. Kí ló ṣe ń tẹ̀ ń gọ̀nà? Ṣé Adéyẹ lówó lọ́wọ́ ni? Ẹ̀dá Adéyẹmí ń bẹ̀, ẹ wá ń pariwo Adéoyè. Ẹ tẹ́sí níbẹ̀ lẹ̀jẹ̀, ẹ̀gbọ́n ọ̀sẹ̀ tí yí báyìí ṣe bá yín sọ yìí. Wọ́n lẹ́yìn tó bá lówó lọ́wọ́ lóye kí ni òun ló ń jọba nínú ìlú Ayédọ́gbọ́n yìí. Tí bá tún gbọ́ wípé ẹ̀ṣẹ̀ pẹ̀lú ọkọ̀ wípé ẹ̀ tí ò lówó lọ́wọ́ ẹ fi jọba, àwọn tún padà lásán àbá mú yín ọmọ ikú ní sílẹ̀tì o.
Ní àfikún, ṣẹgbọ́n bóyá sọ fún yín, ṣe tí ìyá yín àbí bàbá yín àbá ọmọ yín tó bá pè yín sí pálọ̀ mìtì gan, ẹ sọ pé ẹ ṣe. Ẹ bá ṣe àbẹ́ ní ṣe. Àbẹ́ orí yín yìí ẹ mẹ́gbẹ́ ti pariwo jù. A ṣì wà ń bí báyìí.
When I say yes, you say mm-mm. Yes. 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 Badass motherfucker.
Ẹ wo ìwọ oníwèé rántí àbí kọ́ wa mọ̀ sàrọ̀ dúró. Ẹ ìwé ìròyìn Ayédọ́gbọ́n ti jáde o, ó gbóná fẹ́rífẹ́rí àárọ̀ kùtùkùtù lélẹ̀. Àmọ́ tí àwa ṣe nǹkan dẹ́kun fi mí lẹ́jà rẹ. Ìwé ìròyìn Ayédọ́gbọ́n ti jáde o. Àwọn aráàlú ìburú o, èèyàn 25 ni wọ́n ti pa bí ẹ pa súyà. Kí ló dé? Àwọn olóyè ti fárígá, àwọn tí láwọn ò ní gbà o. Gbogbo àwọn ọ̀dọ́ ìlú láwọn ò ní gbà. Èèyàn 25 ló ti para ẹ kí lẹ fẹ́ sà?
Ẹ fẹ́ mi punch gbogbo.
Punch ló fẹ́ oore oore oore. Ìwé ìròyìn Ayédọ́gbọ́n ti jáde o. Ṣé ni wọ́n ń para wọn bí ẹni pẹ̀lú ló pẹ́ ìjọba ìjọba? Kí ló dé? Kí ló dé? Ìwé ìròyìn Ayédọ́gbọ́n, àwọn ọ̀dọ́ ìlú ti fárígá, wọn láwọn ò ní gbà o.
Ó dẹ̀ fi wọ́n lẹ̀, ewọ́n ti tiẹ̀.
Wọ́n mọ̀ bọ̀jà mi já ọ sórí láàárọ̀, àwọn èèyàn máa ń ra ìwé ìgbẹ́ bó ṣe ń wo ìròyìn Ayédọ́gbọ́n. Ẹ ra sà, ẹ káàárọ̀, ẹ lẹ́sà, kílẹ̀ tàǹsì ló fẹ́. Ìwé ìròyìn Ayédọ́gbọ́n ti jáde o. Ẹ̀ ń tí ọ̀rọ̀ sọ lórí ọ̀rọ̀ lùtà ń wí, kéèyàn máa para wọn bí ẹni para láì ṣe pé kò sí ipò míì tí wọ́n mọ̀ dù.
Ẹ yẹ kí n wo ìwé yẹn.
Àwọn ìjọba ti dá sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Sẹ́fẹ́ rà ní sà.
Ẹ̀yin ò dáàyàn mọ̀, ẹ mọ readers, ẹ gbọ́n pa ẹ̀.
Bàbá yìí bò kéédú ẹlẹ́sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Bàbá yòó.
Àwọn etí ẹ̀rọ
Ẹ èkó tó ṣẹlẹ̀ ni pé ìgbà tó mọ̀ ń bọ̀, ariwo ìwé ìròyìn ìlú Ayédọ́gbọ́n ó ti dá o, ó ti dá ni mo gbọ́. Ìyẹn lọ́mú mi tí mo fi ń sáré bọ̀.
Wọ́n ń para wọn ni kò tí ì dá. Ìjọba ti dá sí oore.
Ẹ lọ ni.
Ẹsẹ̀ ìmọ̀ ká ni.
Mo ra ìwé Ayédọ́gbọ́n, mo rà mo kọ́kọ́ kà fún tó máa mọ̀ pé mo gbọ́ Yorùbá.
Àmọ̀ ṣe nǹkan o.
Ìwé ìròyìn tó lọ.
Wàhálà dé.
Ìwé ẹ̀rọ.
Ẹ̀rọ ẹ̀tẹ́ mọ́ rà pọ́ǹsì wà.
Wà á ṣe gbọ́gbọ́ ọ̀rọ̀ tó ṣe ń sè ó wọ ẹnu ẹ̀.
Ọwọ́ àánú rẹ̀, ọwọ́ àánú ẹ̀ tẹ́ bá ti lè kà kó sí wàhálà kí lọ́kàn mi.
Àgbo ó ti pẹ́ lọ́dọ̀ wa.
Ṣé bí ẹ ṣe ń ka Yorùbá tí ń dorí ẹ̀kọ́ ẹ sábẹ́ mi mọ́wọ́ tèmi.
₦50 bí?
Ẹ wàásù ni.
Ń gbà.
Ìwé ìròyìn Ayédọ́gbọ̀n, àwọn aráàlú ti láwọn ò ní gbà o. Wọ́n ti láwọn ò ní gbà.
Last week.
Èèyàn 25 ló ti kúkú òjijì.
Wait, abeg.
Mò ń tajà tèmi ní bàbá yìí.
Ṣé mo pé last week mo rí ẹ pẹ̀lú ọmọbìnrin mi ní wájú ilé mi. Tọ́ mi tó bá ẹ péré, tọ́ mi tó bá ẹ, ikú ló máa fi ṣeré o.
Same thing.
Ẹ wo àwọn bẹ́ẹ̀ bọ́ gbé jáde níbẹ̀ para yín.
Ẹ bàbá Ibo, ẹ má bínú.
Wọ ọmọ nàbíà. Èmi ló sọ pé same thing.
Same thing. Ikú Rome, ikú, same thing.
Ajá sọ Yorùbá tó gbọ́ kábẹ́ òfin tí gbọ́.
Ọ̀rọ̀ ẹ̀ ò jọ mi lójú náà. Tó jẹ́ pé ọ̀rọ̀ máa jọ mi lójú ni, mo ti máa mọ̀ fúnra mi. Ìwọ tó dàbí ìgbà tó jẹ́ pé babaláwo ó gbé ìjàpá sípò ẹ̀.
Ṣé mo sọ fún ọ? Mo sọ fún ọ, mo lóun ti mi Lùkúdì.
Kò yé ẹ ọ̀rẹ́ wa, bàbá Ibo ti pẹ́ lọ́dọ̀ wa, ó gbọ́ Yorùbá bàjẹ́.
Ṣé yẹn ló wá
Ó gbòwe gan, ó gbòwe gan.
Tẹ́wẹ́ tó pẹ́ lára ọṣẹ wọn máa dọ́ṣẹ́.
Ẹ tọpẹ́ lára ọṣẹ, ó tún pòwe tọpẹ́ lára ọṣẹ yóò dọ̀ṣẹ́ náà ni. Ìwé ìròyìn Ayédọ́gbọ́n ti jáde o. Àwọn ìjọba ti dá sọ̀rọ̀ tí bẹ́ẹ̀ lẹ̀.
Ṣọ́tì kẹta.
Làbá fi gbogbo.
Prince.
Bọ́ba bá lọ, ọba náà ni ó gbẹ̀yìn.
Nna, pé o dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ra pépà ilé ni.
Àárọ̀ yìí ni mo rà, ìgbà tí mo ń bọ̀ mo rà.
Èló ló wà rà báyìí?
Owó tó kéré mo rà, 5,000 péré mo rà.
Ẹ́?
5,000.
Ah ah. Ah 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 ah, nna, ₦50 náà kọ́ bí.
Kò lè yí ẹ. Tó bá máa jẹ́ pé ó yí ẹ. Ọ lè fi sọ̀rọ̀ pé ₦50 ló kọ sí. Prince, èmi tí mo sọ̀rọ̀ mọ́ bùkọ́ tí mo ń sọ, ìgbà tí mo máa ra pépà yìí, ó ń gbóná, ó jó mi ní owó láàárọ̀ yìí. Owó gbogbo méjì ó ń jó pépà yìí, ó jó ọwọ́ mi. Bí ó ń dèsè rẹ̀ tó mo fún ₦5,000 tó fún mi pépà yìí, mọ́tò kọ́ ọkọ̀ ń jábọ̀ àfi gbọ́dọ̀ wọ́lá ó pa mọ́nà tó ta fún mi lẹ́sẹ̀kẹsẹ̀, ó kú. So kò sí ibi tó máa lọ tó máa ríra, èmi nìkan mọ́ ra tó mọ́ mú ẹ fún ẹ.
₦5,000. Ok, nǹkan kékeré nìyẹn, tó bá ti ń lọ ṣáà máa fún ẹ 5,000.
Ó máa fún mi ₦5,000. Ìkọ́ tí mo ṣe láìkí ẹ nìyẹn. Ní ìlú mi, ọmọ akọ̀wé kọ́. Ọmọ orí òwe tí mo wí. Ó ní ẹyẹ méjì tó ń jẹ́ àṣà. Ìwọ ni. Ẹyẹ méjì tó ń jẹ́ àṣà, ìwọ ni. Ẹni tó máa jẹ́ àṣà jù ẹ lọ kò sí. So automatically, ìwọ mo máa ṣiṣẹ́ fún.
Nna, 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 ẹyẹ méjì ò kì í jàṣà.
Na me be that. Na me be that. Na so Yoruba people dey talk am.
Yeah.
Èmi ò mọ, ẹ mo rò pé mo gbà ní ìgbà tó di so báyìí. Still okay.
Oh, well. Anyhow, lọ sórí table mẹ́rin kó lọ jẹun. Tó bá ti ń lọ máa fún ẹ ₦5,000.
Ó máa fún mi 5,000 tí mo bá ń lọ. Wọ́ ikú tó bọ́ máa pẹ́ kọ́ kókó pa mí, ó tẹ́ mi lọ́rùn. Ọlọ́run mi, ìwọ ni mo máa ṣe títí láyé o, làmí o.
Nna, nna.
Ọmọ àbíyá, ọmọ àbíyá.
Ẹ̀yin ológun, ẹ mọ̀ fọlájiyọ̀, ẹ kíá, ẹ bẹ́ẹ̀ rí pólóyè ni wá.
Kí nǹkan ṣe fún mi.
Kí wọ́n dọ̀bálẹ̀ ni.
Kólógun ó dọ̀bálẹ̀.
Kí ni fi ṣe ni?
Ọmọ wọn ara rẹ̀. Lóòótọ́ ọmọ Yorùbá ni wọ́n mẹ̀tọ́ ká jẹ́ pé kì í ṣe pé aṣọ ológun ní ń bẹ lọ́rùn wọn. Àmọ́ òòrà aṣọ tí ń bẹ lọ́rùn wọn yìí, ìjọba gangan ló dúró yìí, ìjọba ò sì gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fún lóye.
Èmi náà mọ̀ ní gbẹnu jó mi.
Ẹ kú jókòó jàre ẹ̀yin èèyàn wa. Tó èmi rò pé níbi tá a bá ti fẹ́ ṣèpàdé tá à ń retí tá a bá dúró, ó yẹ kí pàdé ó máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ohun tí ìjọba rán yín sí wa, òun la fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ní kọ́mọ́nkóbó, ká mọ́ gbà yín lásìkò.
Ẹ mo kí ẹ̀yin bàbá olóyè, mo dẹ̀ kí orí adé. Ìjọba ló rán wa wá o. Bàbá olóyè, lórí ọ̀rọ̀ làásìgbò tó ń ṣẹlẹ̀ láàárín ìlú tó kù ń sùn tí wàhálà ń ṣẹlẹ̀. Ẹ fa àwọn ọmọ yín létí o, ẹ fà wọ́n létí níbi tán bá ti ń gbọ́, kó mọ̀ di wípé ẹni tí ń ṣẹlẹ̀, ẹ ọmọ wa leléyìí, ọmọ tọ̀hún leléyìí. Torí pé wíwá tá a wá yìí, àwa ṣeré o. Tẹ bá wo ìta palace, ẹ rí àwọn ológun bẹ̀. Eré kọ́ la wá ṣe o. Ẹ bá wọn sọ̀rọ̀ níbi tán ti lè gbọ́. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí a bá bá nǹkan burúkú lọ́wọ́ ẹ̀ àbí a bá níbi tó ń dà lúrú, a lè ṣe nǹkan tí ò fẹ́ fún un. Àlàáfíà ló làwa fẹ́ o, òun dẹ̀ là ń wá. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá sọ wípé ìlú ò ní lálàáfíà, á fi mú dánrin. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin bàbá wa, ẹ ṣé gan. Gẹ́gẹ́ bí lóòótọ́ ẹ mọ̀ mi bí ọmọ ìlú yìí, àmọ́ iṣẹ́ tí ìjọba rán mi ó yàtọ̀ sí à ń ṣọmọ ìlú àbá kì í ṣọmọ ìlú. Tí àwọn aráàlú tó bá ti ṣe ohun tí ó tọ́ tó yẹ, kò ní sí wàhálà. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe, bá ṣe jẹ́ ọmọ dáadáa lọ́mọ tán bí tán kọ́ rí la jẹ́ ìdàkejì torí irú training tán fún wa, gentleman and a soldier. Tí wàhálà bá dé, àmọ́ ètò ẹ̀ka lónú méjèèjì. So nítorí náà mo ń gbé ọ̀gá mi lẹ́yìn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Tí ẹ bá ti sọ fún àwọn èèyàn yín àtàwọn ọmọ pé ẹ tọwọ́ ọmọ yín bọṣọ, ìwà tí ò da ẹ yé wù mọ́, kò sí wàhálà, kò sí wàhálà.
Ṣùgbọ́n tí yóò bá jẹ́ yẹn.
Ṣeṣẹ́ tíjọba ràn yín nù?
Bẹ́ẹ̀ni.
Kí àwọn ọmọ wa ṣàgbéjẹ́ mọ́wọ́. Ogun lónìí, wàhálà lọ́la, kí wọ́n dẹ́kun rẹ̀. Ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ ìjọba bákan náà. Ẹ a dúpẹ́ pé ẹ tiẹ̀ sọ pé ta ni àwọn eléyìí. Bí ìjọba bá rò pé káwọn kógun wájà lù, kí là á ṣe? Ṣé alágbára tá a lè fi mú ìjọba ni?
Kò sí.
A ní ẹ, àmọ́ ẹ wòó pé ìgbọràn ó sàn jẹbọ rírú, àti pé kí ogun tó jalè ibìkan, ọ̀rọ̀ ló tẹ́lẹ̀. Ẹ pàápàá jùlọ ìwọ tó jọmọ wa nínú iṣẹ́ ológun, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé mo mọ̀ pé ìgbìyànjú rẹ lórí bí ìjọba ṣe wá lẹ́rọ̀ ẹ kò ní ṣẹ̀yìn rẹ. Àdúpẹ́. Ẹ ìdí nù téèyàn fi ń fọmọ ẹni síbi ohun tó dáa.
Bẹ́ẹ̀ ni o.
Ọmọ gidi ni. Ẹ á bá wọn wí látòní lọ, a dẹ̀ fi ń dá yín lójú pé ẹ ní rí wà bàjẹ́ òun lára ẹnì kankan. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun Ẹ ṣeun.
Àdúpẹ́. Ọkọ̀ ọba àdá ọba ò ní ṣe yín lẹ́sẹ̀.
Ọ̀dà o, ọ̀dà o.
Àṣé mò ń bọ̀ wá Ọlọ́run, àṣé ò tiẹ̀ pẹ́ lógún ọdún. Àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́, ee, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́. Ẹ̀yìn agbélé sèmi tìǹ tí ọ̀dà, àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́.
Mo rò pé ìwọ ráyè orin.
Èmi ò ráyè orin.
Èmi ń lọ létí.
Àbẹ́ẹ̀rí bí ti ń yàgbẹ́ lẹ́nu.
Àbọ̀ ń bọ̀ wá bó níṣẹ́. Kábíyèsí rẹ Ọ̀rúnmìlà bára àgbọn mìrègún. Ó ti mọ bí lẹ́yìn yóò sì ṣàṣeyè. Bẹ́ẹ̀ni kan dúnkùkù tó bá rò pé òun jẹ́ bákan nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, yóò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀.
Ọ̀gá, ṣe mo mọ̀ pé ẹ mọ̀, èmi lọ́mọ ọba Adéyẹmí.
Okay.
Ẹ jọ̀ọ́ ọ̀gá, ṣé ọdún yìí lè excuse me?
No. Say whatever you want to say.
No, because Sherry.
Sorry. Kò sí problem. Go on.
Okay. Ṣe lórí ọ̀rọ̀ àjọba ìjọba ní ìlú wa yìí náà. And actually, ṣe ti rí èmi tẹ́rí yìí, I am well traveled, I'm enlightened, I'm educated. Mo kàwé, àríta dẹ̀ mọ nǹkan tí ó tọ́ sí ìlú tó dẹ̀ tún tọ́ sí àwọn aráàlú gidi gan. Ọ̀gbẹ́ni Adéoyè or whatever his name is, kò really mọ nǹkan kan. It's just up to no good. Ṣóyè àwọn aráàlú kẹ̀dẹ̀ rí èmi náà fẹ́. So I want this extra power. Tí mo
Excuse me, excuse me. Ẹ má bínú o. Èmi ò ń ṣe olóyè. Àwọn olóyè ni wọ́n mọ ẹni tó tọ́ lọ́ba. Mi ò dẹ̀ sí nínú àwọn afọbajẹ. Ẹ wo bí iṣẹ́ táwa wá ṣe ni wípé kí peace reign.
Ẹ wò ó, sọ̀rọ̀ peace lẹ́ ń sọ, ọ̀rọ̀ tá à ń sọ yìí ti kọjá ọ̀rọ̀ peace. Ṣé ti rí kóhun peace kó má reign? Ẹni tó bá máa sá kó sá, ẹni tó bá máa kú kó kú, ẹni tó bá máa sọnù kó sọnù, ẹni tó bá máa rìn wọ́n gbó jẹ́ kó rìn wọ́n gbó, ẹni tó bá tiẹ̀ sọ pé òun fẹ́ máa gbè lẹ́yìn ẹ̀ gan, àní kẹ ṣe káwọn èèyàn mọ̀ pé agbára wà.
Bẹ́ẹ̀ni. Ó máa lọ.
Tèmi bá ti débẹ̀, òun nìkan tá a fẹ́. After that time, we will now use your position kẹ fi mú stability wá. Sọ̀rọ̀ mi yé, owó yìí dẹ̀ wà bá ṣe fẹ́ ná lókun, ó wà rẹpẹtẹ.
Prince Adéyẹmí, ó máa ga ọ.
Adéyẹmí, yeah.
Kí ló máa ń ṣe yín náà? Kí ni problem yín? Ẹ tún ẹ̀yin aráàlú yìí ńgbà tá a di ìkùrù kò tán tẹ́ tún gbọ́wọ́ ẹ̀ sáwo. A ní kí peace reign. Kí ni problem yín náà? Kí mi darapọ̀ mọ́ yín, kí n tì í lẹ́yìn.
Yeah.
Mr. Man, stand up. Get up! I say get up!
Ẹ uncle, ẹ ní sùúrù, ọ̀rọ̀ lórí owó là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Tí n bá tún gbọ́ kó lẹ́nu ẹ̀, tí n bá gbọ́ kó lẹ́nu ẹ̀, máa jọ ẹ lójú. Ó yá, get up! Get up! Ó yá, stand up.
See.
Màá ní kán shoot yín.
Let's go.
Màá ní kán shoot yín.
Okay, no problem.
Ló ṣe àwọn fífún yẹn? Irú nọ́sẹ̀sì wo nìyẹn? It's okay. Màá jọ yín lójú.
Èmi Adéyẹmí, èmi kàkí ń lé bẹ́ni tí ń lédi ẹ̀. Ah, no, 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 no. No. Ah, irú rubbish wo leléyìí náà? Ẹ wo, I'm thinking, mo ní nǹkan tí fẹ́ rò. Kí ni màá fi sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí náà? How do we go about it?
Prince, ẹ ní láti ronú nǹkan tẹ́ ń ro yìí. Àwọn àgbà náà ló máa ń sọ wípé tí ẹṣin bá dání, ìyẹn máa ń tún gùn ni. So why tí wọ́n máa rò nǹkan báyìí? Ẹ dẹ̀ fi mí sílẹ̀ pẹ̀lú èmi àti ẹni tá à ń sọ̀rọ̀ pa, ẹ jẹ́ kí n deal pẹ̀lú wọn náà.
Ṣé o ò gbọ́ nǹkan tí that man tó ń sọ lẹ́ẹ̀kan? Àbí o fi cotton wool sétí ni? Ó ní òun ò tẹ́ gbọ́dọ̀ fi ojú rí wa at all. Ẹ tó ń bá rí wa, òun máa fìbọn fọ́ wa lẹ́sẹ̀ ni.
Ẹ bọ̀ Prince, gbogbo nǹkan tẹ́ ń sọ ló yé mi dáadáa. But èmi fẹ́ yẹ kẹ́ ẹ mọ̀ kinní kan pé obìnrin ni mí.
So?
Mo dẹ̀ ní àwọn ète tí mo lè lò láti lè bá ẹni tá à ń sọ yìí sọ̀rọ̀ náà. Mo dẹ̀ fi ń dá yín lójú pé mo mí pé mo ń promise yín pé ó máa gbọ́. Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀. Àbí ṣé ẹ trust mi mọ́ ni?
But dúró ń pé o máa lọ bá máa yẹn. Ẹ look, tó bá mọ nǹkan tó lè ṣe and tó dẹ̀ feel pé ó máa ṣiṣẹ́, tó bá lè jáde sí bí ṣe fẹ́ kó rí. Aside you being my PA, wọ́n náà mọ owó yìí wà. I will spoil you beyond your imagination, believe me. Màá fi owó yìí màá fi bà ẹ́ jẹ́.
Ooh.
Seriously.
Prince, ẹ ṣọ́ nǹkan tẹ́ ń sọ.
Yes. Mo sọ̀rọ̀ ẹ̀ tì fún ẹ lánàá ni.
I'm sorry, sir. No, mo kàn tún fẹ́ try láti confirm bóyá.
No, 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 no. Listen, anything tó bá ti gba ẹnu mi jáde báyìí, mọ̀ pé ó ti di ṣíṣe nìyẹn, àṣẹ ti gùn nìyẹn. There's no going back.
Okay. Okay, sir. Nígbà tó rẹ̀ ti rí báyìí sìn, ẹ̀yin ẹ kàn sọ fún mi pé kí n máa lọ. Kẹ́yẹ́ kí n lọ ṣiṣẹ́ ọwọ́ mi wá. Mo dẹ̀ fi ń dá yín májẹ̀mú pé nǹkan tó dáa ni máa wá fún yín. Mo mì pé ìròyìn ayọ̀ tó dáa gidi ni máa mú wá fún yín padà. Yeah.
Inú mi máa dùn gan tó bá lè rí ṣe.
Ẹ ṣáà jẹ́ kí n sáré lọ náà. Alright, I'll get back to you. Bye bye.
Tó bá lè rí ṣe.
Beauty.
Igwe.
Ohun tó ṣẹlẹ̀, mo fẹ́ rán iṣẹ́ kan.
Ẹ jẹ́ ń gbọ́.
Gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹ. Bọ̀bọ̀ tó lead squad àwọn bàbá,
Àwọn bàbá. Àwọn security yẹn rà.
àwọn security tó wọ̀lú,
Ó yé mi bàbá.
àwọn tó escort wọn yẹn, mo fẹ́ kó gbé mọ́ra. Yẹ tó bá lè ṣiṣẹ́ yẹn, máa appreciate ẹ̀. Mọ́ kó lè ṣe òun tó bá lè ṣe, mo fẹ́ kó ṣe. Yẹ jẹ́ kó yẹ pé sílẹ̀ méjì wà fún wọn. Yẹ
Sílẹ̀ méjì. ₦2 million nìyẹn. Ọba, kẹ́ tó rán mi nírú iṣẹ́ yìí, ó yẹ kẹ́ mọ̀ pé mi gan ò easy. Tí máa fi ṣe, tí máa fi parí ẹ̀, mo promise yín pé ẹnìkankan ò ní fúnra sí mi. Ẹ má worry, consider it done.
sórí wọn tí ẹ máa fún five six.
Bàbá ẹ jẹ́ ń gbé ìlú nìyẹn.
Sílẹ̀ márùn-ún jẹ́ kí ẹ
₦500,000 for me. Hey, bàbò ọba jọ̀ọ́ ó lẹ́nu bàbá mi Ọlọ́run iṣẹ́ yìí ti di ṣíṣe. Ẹ má worry, ẹ gbójúmọ́. Abẹ́jọ́ ń pẹja fẹ́mi kí n jẹun kí n máa lọ.
tó bá fẹ́ jẹ́ yàn wá pa.
Ìgò ẹdẹ nìyẹn mi jẹyàn ẹja mo fẹ́ jẹ. Ruby, in fact, mo really enjoy it gan.
Ọ̀gá o, Beauty.
Ó rí pé mo mọ ọkọ tún ṣe.
Ẹ Beauty, mo mọ tó ṣẹlẹ̀.
Yes, darling.
Mo láìkiri tó bá mi ṣe o.
Eh.
In fact, látìgbà tí mo ti dé ìlú yìí, mo ò tí ì rí ẹni tó ṣe orí bẹ́ẹ̀ fún mi.
Let me kiss you.
In fact, you are really trying.
Eh.
But Beauty, ṣó máa ṣe nǹkan fún mi?
Yes, darling. What?
Mo fẹ́ máa rí ẹ lóòrèkóòrè. Yes. Mo fẹ́ kí mi pẹ̀lú ẹ kájọ máa wà pọ̀.
Kí n máa gbé gbogbo ọjà ká ẹ mọ́.
Máa gbé gbogbo ọjà yẹn wá ká mi mọ́lé.
Ọ̀gá ológun,
Mo dá ẹ lóhùn.
kò sí problem nípa ẹ̀. Ó kàn jẹ́ wípé ìrere tí mo bẹ́ẹ̀ ṣe tó bá fẹ́ kó continue on a condition ni ìwọ náà ní nǹkan kan tó fẹ́ ṣe fún mi.
Beauty, anything I mean anything tó bá fẹ́ máa ṣe fún ẹ.
Yes.
Anything.
Okay. Ikọ́ tí mo fẹ́ kó ṣe fún mi kò ju nípa mission tẹ́ bá wá sílùú yìí.
Ẹ n ta bá wá sílùú, peace, kí peace reign, because ìlú yìí ti ń dàrú, wọ́n ń para wọn, ṣe everything. That's our mission.
Of course, mo mọ̀ pé everything lè wà okay lè bá wa, but pẹ̀lú feelings àti ìfẹ́ tí mo ní sí ẹ ni mo ṣe fẹ́ help ẹ. Way tí everything máa gbà wá okay náà ni mo fẹ́ put ẹ sí ọ̀nà yìí.
Okay.
Hey, my dear. Sórí ìdílé má jẹ́ kó bàjẹ́ tí wọ́n fa Adéyẹmí sílẹ̀ gẹ́gẹ́ bí ọba. Mo kàn fẹ́ kó understand pé Adéyẹmí tán fà sílẹ̀, òun ni gbogbo àwa ọ̀dọ́ ìlú fi ọwọ́ mú kí ó jọba lé wa lórí. Sórí Adéoyè ọ̀nà Adéoyè, we don't want him as our king. Ṣóyè ẹ? So gbogbo nǹkan tí mo kàn fẹ́ kó ṣe ní gbogbo ọ̀nà tó máa gbà tí ó máa jẹ́ pé Adéyẹmí òun ló máa jẹ ọba lé wa lórí. Torí ẹ̀ ni mo ṣe ní pé máa sọ fún ẹ, anything tó bá lè ṣe sí kó bá wa ṣe.
Ṣòro lórí ọ̀rọ̀ yìí, mo ń bọ̀, mo ń bọ̀. Wọ́n ti wá bá mi tẹ́lẹ̀,
Of course.
but mo ò gbà fún wọn because peace la wà fún. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí peace kó reign.
Eh, my dear, mo kúkú understand. Ṣebí iṣẹ́ ológun ni, mo mọ̀ pé kí ìlú lè dalẹ̀ yín náà máa ń wà after. Sórí ọ̀rọ̀ peace or no peace, ṣé wọ́n fẹ́ràn pàkú ni? Sórí ìdílé Adéoyè or no Adéoyè, they don't have money. Wọn ò ní owó, wọn ò ní ìkọ̀kọ̀ tó ń fẹ́ offer ẹ̀. Ṣé you get? But sórí ìdílé Adéyẹmí tá à ń sọ̀rọ̀ nípa yìí, gbogbo àwọn tó wà ń bẹ̀ wọ́n lówó lọ́wọ́, wọ́n nípò. In fact, kò sí nǹkan tó fẹ́ tí wọn ò lè ṣe fún ẹ. Sórí tí o bá gbà láti ṣe ti Adéyẹmí, ìdílé Adéyẹmí, kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn rárá, ₦1 million wà nílẹ̀ fún ẹ. Sórí after tí o bá wá parí ẹ̀, tó ṣe ogun nǹkan tá a fẹ́ tí ìdílé Adéyẹmí dùn, extra ₦10 million ni wọ́n máa fún ẹ.
₦10 million.
Yes.
Are you sure?
I'm very, very sure. ₦10 million.
Okay. Kí ló fẹ́ kí n ṣe?
Oh God, that's my baby. Ìkọ́ tí mo kàn fẹ́ kó ṣe fún mi ò ju wípé anybody tó bá ti dìde pé òun fẹ́ di Adéyẹmí lọ́nà, mo fẹ́ kó má bá wa mú kúrò lọ́nà.
Ah,
Yes.
Beauty.
Mm-hmm. O ní láti rò ó náà. Ṣé bó sọ pé ó like me? Kò dé wá máa wo ṣí ọjọ́ tá a bá fi lè ja ìjà yẹn tí a yege. Gbogbo eré ni màá bẹ́ẹ̀ ṣe. Ọlọ́run bá ń gbọ́. Trust me now. Hmm?
Ọ̀gá, ẹni ẹ fẹ́ rí mi.
Káyọ̀dé, mo fẹ́ bi ẹ́ léèrè ìbéèrè kan. Ǹjẹ́ bá a ṣe wà nílùú yìí, tí àwọn kan tó bá kí o kò tí yẹ ẹ?
Kò yé mi sir.
Ok. Ṣé o mọ̀ wípé pátì méjì ló wà tó fẹ́ jọba nílùú yìí?
Bẹ́ẹ̀ni.
Tí one party tó bá gbé owó fún ẹ kí o bá òun deal with another party tó dẹ̀ fún ẹ lówó, ǹjẹ́ wàá ṣe é?
Tí ọ̀rọ̀ tẹ́ sọ tó bá yé mi, pé nínú àwọn ìdílé méjì tó ń jà fún ipò ọba, kíkan ni wọ́n gbowó fún mi pé kí n lọ máa bá àwọn ètò kù jà.
Yeah.
Ah, ọ̀gá mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ torí iṣẹ́ tó rán wa ni pé ká wá tún ìlú ṣe, kì í ṣe ká wá bàlú jẹ́.
I mean, tó jẹ́ owó ńlá, owó gidi.
Ah, iyekíye tó bá wù kó jẹ́, mi ò lè gbà. Àti pé ìlú mi nìyí, mi ò lè gbà bọ̀dẹ̀ fún ìlú mi. Mi ò lè fẹ́ kó bàjẹ́ lójú mi.
Ọlọ́run yọ ẹ́, Ọlọ́run yọ ẹ́. Mo rò pé o máa sọ wípé o máa gbà ní. Ọlọ́run yọ ẹ́. Ẹ wẹ́, kò sí problem, you can go.
Kò jù bẹ́ẹ̀ lọ sir.
Well, no. Ṣé mo kàn test ẹ? Mo kàn test ẹ ni. Relax, relax. Ọlọ́run ló mà ní Kí n má tí ì làrọ̀ yín mọ́lẹ̀ kí n dàbí ọgbọ́n. Òṣì ló máa tàwọ̀ ipa. Olóṣì orí bó ti rí. Nuisance.
Shut up! Shut up!
Ẹ jọ̀ọ́ sá.
Tambur banka. Sọ́sọ́.
Ẹ jọ̀ọ́ sá.
Kí ló dé táwọn eléyìí fi kúnlẹ̀?
Ọ̀gá oníkàwé ẹ̀sìn wọn sà.
Kí náà ni wọ́n ṣe?
Àmọ̀ kọ́tọ́ ṣe sà.
Ẹ dìde, ẹ dìde, dìde.
Kí ló dé?
Sọ́sọ́.
Ẹ kúlẹ̀ síbẹ̀.
Ẹ jọ̀ọ́ sá. Ẹ jọ̀ọ́ sá.
Kí ló tó release wọn?
Sir, àwọn eléyìí ò ń ṣe ọ̀bàlùjẹ́ wọn pẹ̀lú àwọn tó ń dàlúrú.
What do you mean? Ṣé o fẹ́ proof me wrong nìyẹn?
Sir, mo kàn mọ níṣẹ́ wọn pé ìlú mi lélẹ̀, mo mọ̀ wọn dáadáa.
Ṣé wọ́n mọ̀ pé àwọn family Adéoyè lélẹ́yìí tó ń dà lóru?
Kò rí bẹ́ẹ̀ sá.
Àwọn eléyìí mo mọ̀ wọn dáadáa, ṣe bí ìlú mi ni wọ́n ń ṣe àwọn tó ń dàlúrú.
Ṣé èmi lọ̀gá ẹ̀ àbí wọ́n lọ̀gá mi?
Sorry, sir.
Okay. Gbà. Shoot one.
Ah. Yeah.
Sorry, sir. Mi ò lè shoot wọn, sir.
Ikú rè.
You disobey me.
Ẹ má bínú, sir, mi ò lè shoot wọn, sir.
Take the gun. Shoot them.
Sorry, I can't. Sir.
Ọ̀gá ẹ̀jẹ̀ má pa wá.
Ó nàbọ́ sí mi.
Àwọn aláìṣẹ̀, àwọn tó ṣẹ̀ gangan gangan, ẹ fi wọ́n lẹ̀.
Ó yọ ìbọn sí mi. Get him arrested.
Sir. What's up?
Wọ. Ọ̀ṣọ́pọ̀ fẹ́ ya olórí kúkú, máa jẹ́wọ́ fún ọ.
Prince Adéoyè, Prince Adéoyè, ojú yìí kọ́rẹ́ lọ́wọ́, kí ló ṣẹlẹ̀ tójú ilé báyìí? Ẹ ṣàlàyé fún mi.
DPO, ṣé bí ìlú ṣe rí yìí ṣó dáa? Èwo lẹ fẹ́ sọ pé ẹ rí níbi tẹ́ gbé jókòó sí? Èwo lẹ fẹ́ sọ pé ẹ gbọ́? Ẹ wo bí ìlú ṣe rí, ìlú máa ń dàrú.
Ṣùgbọ́n àwọn ìjọba ti kó àwọn ológun wa náà pé kí wọ́n á pẹ̀tù sílùú.
Àwọn ológun yẹn gangan gangan, àwọn lọ́wọ́ ń bàlújẹ́, wọ́n ti gbàbọ̀dé báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, iṣẹ́ tààrà wọn kọ́ lọ́wọ́ jẹ́ o. Ó ṣe jẹ́ pé gbogbo àwọn ọmọlẹ́yìn tèmi ni wọ́n ń pa, àtàwọn mọ̀lẹ́bí mi wọ́n ń wọlé pa wọ́n ni o. Ìmí ìrìn gan lójú ọ̀nà báyìí pẹ̀lú gbọ̀jọ̀gbọ̀jọ̀ ni, ìmí sùn báyìí kò lè sun oorun àsunpara nítorí kíni? Lórí pé àjọba lórí ẹ̀tọ́ mi. Káwọn ọmọ ológun tún wá dé kó tún máa pa àwọn tí wọ́n tẹ̀lé mi. Ọ̀fẹ́ gbọ́ pé lágbájá tẹ̀lé Prince Adéoyè, pípa ni lúlùbomi mu ni. Tó dábẹ́ níbi o, torí Ọlọ́run, torí Ọlọ́run. Ẹ wà ń bí o, kò sí ìtẹ́ ẹ̀gbọ́ sí o, kò dẹ̀ sí ìtẹ́ ẹ̀mọ́ o.
Ọmọọba, tí n bá ní pa irọ́ fún yín, kò sí nǹkan kan táwa lè ṣe sí. Yes, ẹ̀yin náà lẹ ké gbàǹjarè fáwọn ìjọba pé kàn kó ológun wa, adẹ̀wà ń gbígbà yẹn láàlè rí nǹkan kan ṣe, àdẹ̀rẹ́ ní ti ń ṣe sí. Nígbà tó dẹ̀ ti káwọn ológun wá sí, kò sí nǹkan tá a lè ṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, kò sí nǹkan tá a lè ṣe sí.
Lóòótọ́ la ké gbàǹjarè, tábà wá ké gbàǹjarè, àwọn eku ń jà, ẹran ọ̀ka irú kò lọ parí ìjà, ṣó bójú mu? Nígbà tẹ́kú bá wá ń jà tán, ẹran ọ̀ka kò lọ parí ìjà, ṣó bójú mu? Torí Ọlọ́run, ẹ wá dẹ̀lẹ̀ ní nǹkan kan ṣe. Irú ìjókòó lẹ jókòó? Àwọn ọmọ ológun ti gbàjọba lọ́wọ́ ẹ̀yin ọlọ́pàá láàrin ìlú, ojúṣe yín ẹ máa wá nǹkan ṣe sí ní DPO.
Ọmọọba, Ọmọọba,
Ẹ máa wá nǹkan ṣe sí ni. Tẹ́ bá wá nǹkan ṣe sí, ó máa ju bẹ́ẹ̀ ṣe ròyìn lọ.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, mo fi orí adé bẹ̀ yín pẹ̀lú. Ẹ torí ọ̀rọ̀ ẹ ní bínú ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní ọ́fíìsì mi lẹ wà yìí?
Àwa náà lẹ́tọ̀ọ́ àti wọ́ bí.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́. Tẹ́ ẹ bá ní mind, ẹ jáde lọ́fíìsì mi, ẹ máa lọ.
Ẹ èmi Prince Adéoyè, kébì kò ní ọ́fíìsì DPO,
Yes.
kébì kò ń bí. Àwa máa lẹ́tọ̀ọ́ àti wọ́ bí. Kí èmi jáde ní ọ́fíìsì, èmi ọmọọba tó jẹ́ pé àwọn bàbá tèmi ló fẹ́ yìí ńlẹ̀ tẹ́ fi kọ́ police station tẹ́ wà ń bí.
Ẹ jáde. Yes. Ó ti di tìjọba.
Ó di ìjọba, kémi jáde kò burú.
Yes.
Ẹnu ẹ̀ láwa yẹn o, ẹnu ẹ̀ láwa yẹn.
Agídí nìkan náà ni bábù kọ́bọ̀, a kàn máa pariwo, máa pariwo. Tó bá jẹ́ prince ebi sílé yín nìyẹn.
As a competent officer, ìdí tá a fi gbé ẹ lọ sọ́hun yẹn nìyẹn pẹ̀lú ẹ̀. Ibẹ̀ dẹ̀ tún jẹ́ ìlú abínibí ẹ̀. A gbé yín lọ síbẹ̀ wípé kẹ́ lọ maintain peace ni. Ẹ wá débẹ̀, ẹ lọ ṣe nǹkan míì. And in the first place, why tó fi yọ ìbọn sọ́gà ẹ̀?
Sir, ìgbà tí wọ́n fẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ, ọ̀rọ̀ tí mò ń sọ yé mi, àwọn ò fẹ́ gbà ní. Àwọn tí wọ́n mú tán ní kí n yìnbọn pa, àwọn kọ́ ló ṣẹ̀ rárá rárá. Àwọn tí ó yẹ ká lọ mú àmú wọn. Ìgbà tí mo dẹ̀ yọ̀bọ̀n sí wọn ẹ̀, nítorí mo wo bọ́n ṣe pa wọ́n ní sentiment lásán ni. Mo mọ̀ pé kò yẹ kí n ṣe bẹ́ẹ̀. Èmi náà dẹ̀ realize mistake mi.
Major Káyọ̀dé, now listen. Nǹkan tí wọ́n rí, ọ̀gá ẹ̀ lè má rí. Nǹkan tí ọ̀gá ẹ bá rí, wọ́n lè má rí. Ó possible kóun ti rí nǹkan tí ò dáa, kó rí wípé ọ̀tá làwọn people yìí tó dẹ̀ give order and ethics iṣẹ́ wa yìí. Order is order. Obey the last order, right? Did you do that? Now listen to me. You are going back to that place and any order tí ọ̀gá ẹ bá ti give ló gbọ́dọ̀ tẹ̀lé.
No, sorry sir, mi ò rò pé mo lè ṣe yẹn.
Mi gbọ́.
Torí ọ̀rọ̀ wa yé ra wa mọ́. Tí a bá dẹ̀ continue àti máa ṣiṣẹ́ papọ̀, a máa gbóra wa lóhùn ni. Mi dẹ̀ fẹ́ kó rí bẹ́ẹ̀ sir.
That's good. That's good. In that case, o ti ṣe tán láti fi iṣẹ́ yìí sílẹ̀.
Mo ready to resign, sir.
O ready láti resign?
Bẹ́ẹ̀ni sir.
What? Anyway, o ní decision ara ẹ láti take. Fún wa ní lẹ́tà lórí ẹ. Go and tender your resignation letter with immediate effect.
Yes, sir.
Ṣé bí mo sọ fún yín, mo sọ fún yín, ó rude gan, ó rude gidi.
Ẹ wo, sórí mo ti wá rí clearly nsìn wípé ọmọkùnrin yìí kò lọ́rọ̀ gbọ́ rárá. Ah, ó dàbí òwe Yorùbá ni. Wọ́n lẹ́ni tó lọ sójú ogun tó lóun parú òun pa igba, tó wá dé ilé tó tẹ irun tó tẹ igba ọmọ ẹdìyẹ pa. That means wípé tá a bá rí tójú ogun a máa rí tilé. That means pé nǹkan tó ń sọ òótọ́ ọ̀rọ̀ ni.
Ẹ come again. Èmi wọ́n bá bàtà ni èmi wọ́n bá pa mi fún kíni? Ah, irọ́ lọ́pàá o. Igbá lèèyàn ń pa ẹnìkan kì í pàwo. Wọ́n bá pè mí mọ́lé. Ṣé lórí ìtara wọlé yìí náà? Ah, ó dòdì, ó ṣe. Ah, ó ṣe.
Ẹ jọ̀ọ́ Prince, kí ló ṣẹlẹ̀?
Ah, á máa dá fún ẹ. Ọ̀rẹ́ mi kan ló pè mí sí i. Ó láwọn kan wọ́n ń bọ̀ nú ilé tèmi, wọ́n ń bá pa èmi mọ́lé, wọ́n ń bá pa èmi mọ́lé.
Ọlọ́run ò ní jẹ́, kò sẹ́ni tó máa pọkọ tèmi. Ẹ́ wọ́n fẹ́ wá pátá ni láì ṣe ẹran. Ṣe rí báyìí o, nǹkan tí mò ń sọ rèé o, nǹkan tí mò ń sọ rèé o. Ṣé lórí àjọba láti fẹ́ pààyàn báyìí, ikú wọn fi ń ṣeré lẹ́nu báyìí.
Ó yé mi.
Kí ló yẹ yín?
Èmi náà ti dá padà fún wọn. Mo ní gbálèyàn pa ẹnìkan kì í pàwọ́. Ó dòdì o. Ṣé ní gbogbo èyí tó ń ṣe yẹn lórí pé àjòyè àjòyè yìí wọ́n pa irọ́ ni. Èmi kọ́ jẹ́ ní tó máa dẹ́rù bà. Wo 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 fọwọ́ ẹ balẹ̀.
Ọkọ mi wo, ẹ fi gbogbo eléyìí sílẹ̀, ikú òun ṣe kan tá a fi ń ṣeré. Ẹ ṣe fẹ́ gbọ́ mi, ẹ jẹ́ ká ètè kúrò nínú ìlú yìí. Jẹ́ àṣà kúrò ìlú yìí o, má yẹ kó fi wá ṣe Ọlọ́run fi bẹ̀ yín ká sá kúrò ní ìtọ́mọtọmọ, jẹ́ ká máa lọ. Ẹ fẹ́ràn ọba yìí sílẹ̀.
Àyín òun sọ̀rọ̀. Ká fi ìlú yìí lẹ́kọ̀ọ́ ní oògùn ọ̀rọ̀. Mi ò lè wá kú. Kò lè jóye lé bàbá ẹ̀.
Irọ́ ló pa. Èmi sọ bẹ́ẹ̀ fún ẹ. Wá, èmi kọ́ mo múra mi. Ifá ni ó ṣojú mi kò rí ọ̀rọ̀ pé wọ́n wá jíṣẹ́ fún mi ńlé kọ́. Wọ́n gbé fàṣọlẹ̀ báyìí, Ifá mú èmi ni.
Ẹ wo, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ báyìí, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ báyìí o. Adífọ́lá tẹ̀yìn ọgọ́ sọ fúnra yẹn, ẹ̀yin náà mọ̀ pé ó ti lọ o, ẹ mọ̀ pé ó ti lọ o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ má yẹ kí n dopò ọ̀sán gan o.
Èmi ti mọ wọn ń díbọ́n ni, àwa ti gbọ́rú ẹ̀rí ìlú kan. Wọ́n fẹ́ fi àìdíà lé èmi ọmọ oyè kú òun lù kọ́ wá ní àwọn ọmọ oyè o, àwọn ọmọ oyè o, wọ́n wá tún fa arọ́ dá wa mẹ́lòmíì, wọ́n máa jọba lẹ́yìn mi nílùú tó forí mi sọlẹ̀ sílùú bàbá tèmi. Kò kọ irọ́ irọ́. Ẹni tó máa wá gbà mí lọ́wọ́ ẹ̀, tó máa gbà mí lọ́wọ́ Ifá, á ṣojú èmi pẹ̀lú ẹ̀.
Bá wà láyé náà fi ń joyè, ẹni tó bá wà lọ́nà fi ń joyè o. Ìwọ ọmọkùnrin já kúrò nínú ilé, mò ń sọ fún ẹ. Mo fi Ọlọ́run tó dẹ àti adé tẹfẹ tẹ́ ń já nítorí ẹ̀ mo fi bẹ̀ já kúrò nínú ìlú yìí.
Ìmọ̀ràn tá ò ní ṣe lórí mi.
Kò ní ṣe lórí gbogbo wa.
Wá gbọ́ o, gẹ́ngẹ́ báyìí là ń gbọ́wọ́ ọjọ́, àtàpàkò la fi mọ́wọ́ aṣọ. Béèyàn bá fi ọwọ́ ọjọ́ tó bá fi mọ́wọ́ aṣọ, nítorí àwọn amófo gbogbo ìtọ́rọ awọ́lé yóò fọ́ lọ́ máa mú. Irọ́ ló pa. Òkú àjànàkú là ń yóò gbòsí, kò sí bá balẹ̀ tó jẹ́ yagada lójú erin. Èmi bí èmi ń sọmọdé àgbékọ́rù roko.
Ẹjọ́ tààrọ̀ ètí pọ̀ jù mọ́ ìkan káwa mọ́lé, ọmọkùnrin já máa lọ.
Olórí wo, èmi ti mọ tó ń ṣe ẹ́, àyẹ ló ń já, ẹ̀rù ló ń bà ẹ́.
Bẹ́ẹ̀ni.
Wájà ṣe kinní kan sórí wà táwọn ọmọ ẹ bá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, ẹ lọ fara ṣoko síbẹ̀, ẹ Fèmí pẹ̀lú wọn lẹ̀ ń bí.
Kémi kó àwọn ọmọ ká máa lọ, kí wọ́n á fi wọ́ sílẹ̀, kí n fi wọ́ sílẹ̀. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ṣàánú mi, ọmọ yìí kéré, ọmọ yìí kéré.
Olórí, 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 tí ọ̀nà bá dọ̀wọ̀n àdúrà ni kò máa ṣe, Fèmí pẹ̀lú wọn lẹ̀. Èní máa pa, ọ̀la máa pa, ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pàkúrọ̀ ojú ọ̀nà. Èmi tí mi ò tí ìjọba tẹ́ pé ẹ̀rù mi ló ń bà wọ́n, fi wọ́n lẹ̀ rọ́lọ́pàá. Ifá gan wà lẹ́yìn mi. Àwọn kan ò ní lọ jókòó bí kan kọ́ máa wá dún mọ̀rùmọ̀rù mọ́ mi. Èmi ọmọ oyè.
Ẹjọ́ táwọn èsì pẹ̀lú báyìí kan bá wà ń bì báyìí. Démọ́lá.
Ẹ̀yin ẹ máa lọ.
Démọ́lá.
Tẹ bá dẹ̀ lọ, ẹ̀yà ń léèwé kẹ gbédéhùn mi. Ẹ gbédéhùn mi. Àwọn kẹ.
Máa Démọ́lá.
Má káyà sókè jù. Irọ́ ló pa àwọn olórí bọ́fẹ́ bọ́kọ̀ orí túláàsì. Èèyàn kan kò sólúwa ẹ̀.
Ṣébi tó yẹ kí wọ́n mọ́tò ìwà takú sí rèé tí ti kúrò nínú ìlú yìí. Kí ni mo mọ̀ tó ṣe ẹ́ báyìí? Kí ni mo fẹ́ ṣe báyìí wọ̀ lọ? Kí ni mo mọ̀ tí mo fẹ́ mú? Ìwọ mọ́tò yìí, nǹkan tó ṣe fún mi yóò dáa o. Ìwọ lọ.
Bírọ̀ lọ fógún ọdún, ó tún wá múlẹ̀ lọ́jọ́ kan. Olóòtítọ́ o, kò mà ní kú sípò ìkà. Ọ̀jẹ̀lú àmú. Èrò Ọlọ́run kò máa lè yí padà. Èrò ajú mi lọ kò máa ní ṣàìwáyé ṣẹ. Ọ̀jẹ̀lú àmọ̀títọ́ ṣe ká. Èrò Ọlọ́run kò máa lè yí padà. Èrò ajú mi lọ kò Ṣe rere, olótìtọ́ tó mọ̀ ọ́ ṣe máa ṣe lọ. Àwọn afipága fagbára jà láìní ní ìyá. Gbogbo èso tá a bá gbìn.